We'll have Everyone, Olori Abimbola, thank you. I'm sure you all have seen what tonight's topic says. I've actually notified you all long ago before now. Okay, at least I've done about 3, 4 hours notification before coming out. Thank you for joining me. Thank you for obliging my call. This is a very serious one tonight. And I think I have not, if I want to say, I think we've not taken such cases in a very long time. You all know we used to deal with cases like this before now. Unfortunately, for some reason, we have not been able to take cases like this. But then this is a must do for me because it's got to do with someone that is very close to me. It's got to do with minors. It's got to do with children. It's got to do with the future of the children of late Abimbola, Aishat Abimbola Omoge Campus. That's Aishat Sule. That's her surname. So thank you, everyone. It's a very serious matter. And if I would say, there's no two ways we can actually deal with this rather than bringing it online. Yes, no other way. Rather than bringing it to the public's hearing, because we are seeking the public's opinion and we are seeking the public's, how do I say it, advice as well in regards to way forward on how to take care of these children without any hassle for both the adopted parents, which is Lola Alao, and hopefully we will be able to resolve this amicably after You guys make your contribution here and there. Hopefully, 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 we're just hoping their dad will come to reason with the general public and also with the children. We're hoping he will come to think of the children's future, their tomorrow, and he will also come to realize that it's just way too fresh. It's way, way too fresh for things like this to start evolving. So, thank you, everyone. Thank you, Arike Arike. Thank you. God bless you. Okay, you guys are wondering what I'm looking, the reason why I'm looking this dope, dope, dope. You all know I'm wearing AJ Trendy from head to toe. This is 18 karat gold. 18 karat gold from our collection from AJ Abike Jagaban Helping Hand Foundation. I'm wearing both, the earring is quite big. That's the chain and the pendant. And you all know this is one of our buyer, one of the things that we sell in AJ Trendies. So it is all AJ, AJ, AJ Trendies. Even the wig is AJ Trendies. Yes, it's AJ Trendies. It's our new hair. It's coming soon. Anyway, guys, let me not digress. We've got very serious issue here. So ẹ káalẹ́ gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti pè mí, fóònù mi ti ń dún, mo ní ẹ yé pè mí mọ́, èmi àti yín kọ́ la jọ gbaṣẹ́ blogger. Èmi nìkan mo dá lọ gbaṣẹ́ blogger. Bí iṣẹ́ bá ti dé, bí iṣẹ́ bá ti ń yá, bí iṣẹ́ ò bá pẹ́ ni wọ́n ní yóò kí n pẹ́ṣẹ́ ni. And hopefully, I know we have the lady that you all already know very well in the movie industry, Lola Alao, online tonight. We also have the families of late Aishat Abimbola Sule online tonight. Well, you guys might not get to see the profile they're using or whatever name they're using, but then I can assure you they are 100% with us tonight, as we will be taking their calls, you know, soon again. So as you all know that this is a very delicate issue, and I want to tell you all now that we have got the authorization from the direct people that are actually involved in this matter. So, you know, Abike Jagaban will not just come out to treat cases like this. It would be nice if you guys can share, share, share. Thank you, Ayo Johnson, my darling. Ọmọ ní ẹ̀jàre. Ó ṣé ọkọ mi, God bless you. Anyway, so just to let you guys know that we have the full authorization of the parent, the adopted parent of those children. We have the full authorization of the Sule's family, which is Aishat Abimbola Omoge Campus family. I, Abike Jagaban, have their full authorization to treat this case. And the only thing we are seeking for is just one voice on a way forward for these children to be able to concentrate in their new home, to be able to concentrate in their education, to be able to concentrate in their social life. So hopefully we'll be able to reach a logical conclusion that will give us a headway tonight. If we don't finish the case tonight, I can assure you that we'll be coming back on Sunday next week until this case is laid to rest at the angle that we are all anticipating, which is nothing but just peace of mind for the children with their new parent. Thank you, everyone. Okay, as you all know that Aishat Abimbola is late to a blessed memory. May God Almighty continue to lay her peacefully wherever she is today. I would have asked for a minute silence, you know, for the late actress. Let's all respect the late actress by giving her just a minute silence. It's a very touching case for me tonight. May her gentle soul continue to rest in peace. Yes. We pray to Almighty to grant her Al-Jannah Firdaus, inshallah. Wherever she is, she will continue to find peace with the Lord Almighty. And may the Lord Almighty take care of her children. So this is a very serious issue tonight. Before we proceed, I am going to quickly make a call to the children's adopted parents, which is in no other person than Lola Alao, the actress that we all already know. I told her that before I proceed on this case, I'm going to call to her. She's going to speak to us for a minute or two before we go into the real details of what actually brought us out tonight. She's my very good friend. She's been my friend for ages. I mean, Lola Alao. And the late Aishat was a close friend as well. So this is not like we're just picking case from the roadside. I don't do that. Whatever that's got to do with children, you all know how much I've got passion for it. And this is really getting out of hands. And we're just hoping that all Nigerians will come as one and plead to the father of these children to please allow them to have some concentration in their whole new home, their new family, and their education and their social life at large. We're not saying that we are pleading for him to let go of his children, but we're just pleading with him to please see this from this angle that the children have just lost their parents barely one year. I don't think this is the right time for him to be dragging what he's dragging right now, or for him to be taking the children to court with their new parent, which is their mom. I know he's the dad, but then he doesn't live abroad. The children live in Canada. And Aisha Abimbola has done a will before she passed on that she has given Lola Alao the full parental authority over her children before she passed on. So this was it's been put in writing. It has also been brought to the knowledge of the children that their new mom, henceforth, this was even way before she passed on, that she has handed them over to Lola Alao. This, they have gone to court, almost immediately after the deceased passed on, and the court has also given Lola Alao the paper to continue to be the parent of these children till further notice. You see, so it is a legal paper that is binding this, I wouldn't call it contract, this agreement between the late Aishat and Lola Alao, regardless of where the father was then. The dad doesn't live abroad. He was somewhere far away. They were not married. They were not together anymore as at the time the lady passed on. So the reason for all the tantrums, we don't understand. If only the man will come to reason like so many reasonable Nigerians out there, that the children do not need this at this period. So before I start going into details, the children are now in Lola Alao's custody since the mom passed away. I'm going to place a call to her just for her to talk to you guys, for you all to know. Well, Lola Alao, if you're online, could you please place a call across? I try calling you now. Your line is engaged. So try to call. This is a very emotional show for me. I don't want to break down. You all know me very well. I really don't want to. Okay. We have Lola Alao online. Hello, Lola, báwo ni? Ṣé wà?
I'm fine, no, and you?
I am very well, thank you. So welcome on board. Good evening. You are live on Abike Jagaban show, you know that I know you're aware of, right?
Yes.
Okay, the world is listening to you.
Yes.
Everyone is live there online with us, and they would like to hear one word or two from you, and for you to also say that you have given us the authorization to treat this case.
Yes, I am. I'm giving you the authorization to treat the case because I'm sick and tired of Victor's threats. And Aisha has, I mean, was my friend. She was like a younger sister to me. And we actually loved each other so much, you understand?
Sure.
Before she died. And I did everything she asked me to do. I've not done anything against Aisha's wish and her family wish. So I'm so surprised that Victor is there saying all sorts of rubbish, although he has been sending all sorts of threats, you understand? To me, I had to block him. He said I refused his children to talk to him, that he wants to take the children. And those are the same kids that he doesn't even know What has been happening to them. You understand? They've not even seen each other in a very long time. He doesn't even know what happened, how they've been living. So I'm so surprised now that he just came from nowhere and he's insisting that he wants the children. You understand? Why he's even in Nigeria and we are here. Jọ̀ọ́, mo fẹ́ fi Yorùbá bá yín sọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Àní kú léwe lágbára Ọlọ́run, àní rí kú òjijì. Ẹ ò lágbára Ọlọ́run, àní ṣánkú lágbára Ọlọ́run.
Àmín.
Ẹni ẹlòmíì ò ní gbà ṣe wá ṣe lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi bẹ̀ Victor ipe kó fi èmi àti àwọn ọmọ yìí lọ́rùn lẹ̀, because ní school ibi tí ìgbà tí Aisha kọ́ àwọn ọmọ yìí fún mi, wọ́n bá Victor sọ̀rọ̀. Èmi Ọmọlọ́lá ni mo force àwọn ọmọ yìí pé kí wọ́n máa mú impose on them pé you must talk to your father no matter what, your father is your father. Wọ́n ní, "Ah, mommy is fake, you don't know what you are." Mo ní, "No, I don't want to know it, that's bygone." Ọjọ́ yẹn, ọjọ́ tí mo tiẹ̀ kọ́kọ́ jẹ́ kó bá wọn sọ̀rọ̀, wọ́n sunkún ni, tó ní, "I have changed, I won't do that again," tó ń bẹ̀ wọ́n. Just because mo jẹ́ kí Victor bá case work àwọn ọmọ sọ̀rọ̀, ó ti tán. Bó ṣe believe pé ọwọ́ ti teku dà nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ní threatening mi nìyẹn, tó ń gbé wa lọ court pé òun fẹ́ gbọmọ. Èmi kọ́ ló ń gbé lọ court o. Case tó wà ní court is between Victor and his children. They are even here. Mo ṣe kí wọ́n dé láti school.
So ó gbé àwọn ọmọ yẹn lọ sí court.
Àwọn ọmọ ẹ̀ ló ń gbé lọ court. I don't have any. I'm just going to sit down and watch. And the kids are so disorganized that you won't believe it. Láṣẹ lọ school, ó dẹ̀ gbàgbé uniform. Principal wá pè mí láti school pé, "Lọ́la, what happened to your son?" Mo ní, "I don't get what you're talking about." Èmi náà ti jí lọ bí iṣẹ́ láàárọ̀. Ipe your son came to school without his uniform. Ha! Mo wá sáré drive lọlé. Láṣẹ kí ló ní, "Mummy, I forgot." Ah, mo ní mo dáràn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ kó má dà àwọn ọmọ ríboríbo fún mi. Mi ì tiẹ̀ ní pé kì í ṣe ọmọ ẹ̀. Orúkọ, in short, Tolúwa làṣẹ Victor Ibrahim lọmọ lórúkọ ọmọ ní school. Mo insist pé kọ́mọ yẹn máa jẹ́ Victor Ibrahim, nǹkan tí wọ́n mọ̀ ní school nìyẹn. Mo ò jẹ́ kó jẹ́ Làṣẹ tí ìyá ẹ̀ ń pè é, because orúkọ méjèèjì ló wà. Làṣẹ ní Victor ló wà láàrin bọ̀. Mo fi Victor. Ìtẹ́ bá dé school àwọn ọmọ yìí nísìn, Victor Ibrahim ni wọ́n ń jẹ́. Ní ìmọ̀ kan tí mo ṣe tó dẹ̀ ń bà mí lórúkọ jẹ́, tó ń send text. Ẹ ní ìdẹ́mọbi tó wà ń gbà tá ìṣá sick tí mo tún lose iṣẹ́ mi, wọ́n sack mi níbi iṣẹ́. Wọ́n ní kí n mọ́ dá mi dúró níbi iṣẹ́ yá, ibi iṣẹ́ tí mo ń ṣe tẹ́lẹ̀. Wọn nígbà tá ìṣá wà lọ́sítì, wọ́n ní kí n má wà mọ́, because tí n bá lọ lẹ́nìí, tí wọ́n bá tún pè mí, màá tún wá tún ní Àìṣà tún ti ṣubú. Ọjọ́ tí Àìṣà máa fún mi láwọn ọmọ yìí, mo sọ pé mi ìgbọ́mọ kan sí. Àìṣà ò sọ fún mi pé òun máa kú. She never told me she was going to die. I didn't know. Ó ní àpé Lọlá pé please take. Mo ní no, anybody, kids are happy with you. Mo ní no, you're going to live to take care of your children. Nobody will take. Ó ní no, pé by the time I come out of this place, I'll be too weak. You understand? Look at it, the kids are not in school. If they are with you, they will go to school. And immediately I took the children to school. I have that video. Aisha jó ni. Tẹ bá rí òkú Aisha, Aisha jó tó fi kú ni. Aisha dẹ̀ sọ, she said she doesn't want anybody to beg. See, if it's because of any reason, pé bóyá mo fẹ́ make owó, because wọ́n sọ fáwọn èèyàn pé wọ́n fún mi lówó, ẹgbàá mi. Ẹ ṣé tèmi bá fẹ́ make owó, ìgbà tá Aisha kú ni màá gbowó náà? Èmi ni mo ṣe fídíò tí mo ní nobody should donate any money.
Bẹ́ẹ̀ni.
You understand? Because Ẹtẹni tó dé làmọ́ ẹ̀mẹ́ni tó ń bọ̀ lọ́la.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi bẹ̀ Victor kó jọ nítorí ọlọ́ mi gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀, kó má borúkọ mi jẹ́. Ó ní the kids will grow to hate you. Àwọn ọmọ yẹn wà ń bí báyìí. You understand? They will talk to you. If they are not happy, àwọn ọmọ sọ fún mi, ẹ Láṣẹ, come. What did you tell me yesterday that you are going to do for me when we are going for gym? What did you say you're going to do?
About the case. I said I was going to win it for you. If I not win it, we should bet that.
Did you hear that?
Oh dear.
Did you hear that? Only mommy, you are worried. Don't worry. I'm going to win the case for you. Ẹ jọ̀ọ́, mo bímọ tèmi now. You understand? Let me explain something to you. Bí mo ṣe wà yìí, Ọlọ́run ò ní jẹ́ tí kankan bá ṣẹlẹ̀ sí mi láyé yìí. The first person tí màá ní kó gbọ́mọ mi fún ni bàbá ẹ̀, ọkọ ẹ̀, ẹ̀mí ex-husband mi, which is bàbá ẹ̀. You know why? Because he's a responsible father. If Victor was responsible, Aisha ò ní káwọn ọmọ ẹ̀ fún mi now. Ṣé báwọn ẹbí ẹ̀tọ́ àwọn tó ṣe ń pè nísìn, wọ́n wà ń bí báyìí?
Bẹ́ẹ̀ni.
You understand? Tí mo fi ń lose iṣẹ́, tí mo fi ń sáré kiri. I understand. You see this life, eh?
Lọ́lá, má worry.
Ẹni tó dé làwọn àmẹ́ni tó máa dé lọ́la. Ẹ sábà mi bẹ̀ kó fi mí lọ́rùn lẹ̀.
Lọ́lá, àwọn èèyàn tiẹ̀ ń béèrè.
You understand? I'm a very private person and I'm a very peaceful person. You understand? I don't make trouble.
Bẹ́ẹ̀ni.
But these kids are my kids.
Bẹ́ẹ̀ni.
You understand? I love them like my own because they are my own. And Victor ò lè gbà lọ́wọ́ mi. Tó bá máa kú ni kó lọ kú.
They are his children. Fine. Kó jẹ́ káwọn ọmọ ìṣoríire. Aisha made one statement. Ó ní, "Lola, I don't want my son to grow up to start beating women." Ó ní, "I took my kids and I ran away from Victor when I realized that like she had started beating his sister, beating other girls outside, thinking that that was the right thing to do."
Okay, Lola.
Ó ní, "I don't want my son." Yeah.
Àwọn èèyàn ń kọ́ síta bí wọ́n ní, do you have the power of attorney over the children?
Yes.
Yes.
Aisha kọ sílẹ̀. They took me to court.
Did you hear that?
It's the judge that gave me the children.
She
Even
She has the power of attorney over the children.
I do. Yeah, the judge gave me the kids, not anybody.
Someone else said, are the family involved?
Yeah, Aisha's family are fully involved. Yeah.
As at the time that Aisha passed away, was the dad, this dad in question, was he in Canada by any chance?
No, he was in Nigeria. I was even the one that looked for his number.
Has he ever been to Canada since the late?
No, he hasn't. He hasn't.
Did you hear that? He has never been to Canada.
He has never been to Canada.
He has not set his eyes on the children since their mom passed away. He has actually not been in.
Even before, let me say something.
Okay.
Years, years before, not now. As the kids, they are here, they are free to talk to you. You understand?
Yes.
Years, long time. When last did you people see your dad one on one?
I was I was 2 and Lasha was 4.
Huh? Did you hear that?
Did you hear?
He said-
The girl said she was 2 and Lasha was 4 as at the last time they saw their dad.
Yes, only the next time they saw them, they saw him was when their grandmother died. That their mother took them there.
And how old are they now? How old are they now?
They are 12 and 10.
They are 12 and 10 now. And the oldest of them then, the last time he saw is that he was probably around 5 years old.
It was 4 then.
4.
But when their grandmother died, that was about 6 years ago.
Oh.
Aisha took them there and they saw him for just few hours.
He can't win the case.
He doesn't even know.
He should just oh.
He doesn't even know if he sees them now. Oh my goodness! Oh no!
Okay.
And this guy usually pray for me, oh, just because I gave him, I asked the kids to talk to him. I introduced him to the case worker. That's the kids' case worker. That was where I went wrong.
Over that is over the phone.
But
Over the phone, right?
Yes, that was it. Oh.
Okay.
Victor just became my boss. I said, talking to me anyhow. If you see the last message, the kids will grow to hate you. The this. I said, you, Victor. And come, what did you tell me when I insisted that you should talk to your daddy?
That we don't want to talk to him.
So when I insisted you talk to him, what did you tell me?
That Mom, please, we don't want to talk to him.
Am I the one that said you should not talk to your children? Of God don't lie. If you lie, you go to hellfire. Did I ever tell you not to talk to your daddy?
Mommy, we are even begging you, we're on our knees. Mommy, let's not talk to him. You said that he was crying, that he wanted, that he misses you.
Oh, dear.
And I told you that you don't know this man. This man is a faker. And I said that he has already changed. He has turned a new leaf. You should have heard that he was crying.
Did you hear that?
I hope you guys are hearing this. The world can hear them loud and clear. Those are the children talking.
I don't know. I don't know. But I know that the God that we serve, you understand, is a very good, he will judge us accordingly. You understand? That's it.
Sure. Okay, the stage the case is as we speak now. When is the next court adjournment?
We're going to court. No, they've not. We're going to court on the 29th. He is going to court with his children, not me. Victor does not have any case with me. He has case with his children.
Oh, are you making the first?
I'm just going there to watch.
Are you making the first? Are the kids making the first appearance in the court with him now?
Yes.
Can you imagine his children to court?
You don't get it. Victor is not taking me to court. Oh.
He's taking the children to court.
Yes, not me.
Really?
You understand? Yeah, it's not me. I'm just going there to watch him and his children. That's it. But he's not going to. I think his family and their lawyer will represent them. The caseworker, they gave the kids their own lawyer. So it's their father and the children. It has even nothing to do with me.
So he all he wants All he wants is to take full custody of his children back.
So I don't even know why he's calling my name.
The children he never catered for.
And give it to somebody they've never seen before. You understand? He said he has an uncle here that the kids has never seen before.
Ọkùnrin. Okay. Ẹ máa bá wa ká lọ, máa tún pe àbúrò Aishat láìpẹ́ yìí sí. You can get him prepared. I'll be calling him soon so that I can pick his call. Thank you very much. They've heard you. If we need to call you again, I will call you back, Lola. Thank you very much.
Please, I'll be gladly. I mean, I'm here.
Thank you, children.
I'll gladly pick the call.
God bless you guys. Thank you. Okay, then.
Thank you.
You're welcome.
Bye.
Okay, you guys have heard straight from the horse's mouth because I cannot say it any better than Lola Alao. She is the mom, she's the parent, she's been taking good care of the children since their mom passed away.
Pardon me, since their mom passed away. So honestly, this is not funny at all. You heard that she has got the power of attorney over the children. The court actually gave Lola Alao the children after they read the will that their mom left behind, that she has given Lola Alao the full custody of her children. But there's something at stake here now, guys. It is either the children stays with Lola Alao or the children goes into full foster care. This is the option that the social service has told Lola Alao and the children. If the children says they don't want to live with the dad, and the dad says he does not want them to stay with Lola Alao, if he ever won the case, the children are most likely going into foster care. As you all know that he is the father, that fact we cannot erase, right? If we have any lawyer in the house, if we have anybody that knows the Canadian law that surrounds family issues like this, if you can be of help, you can please just contact me directly and I will link you to Lola Alao so that we can have very good legal representative in the court. You all heard the children. You see, men, when you don't have good relationship with your children, when you don't have good relationship with your baby mama, when you don't have good relationship with your wife, and then this kind of unprecedented issue happened and the lady by accident passed away, and you think after passing away, you can now rekindle the relationship that you never had with your children suddenly like that. It's not going to be possible. You all heard the children talking now that they do not wish to stay with their dad. And the children have got their reasons for saying that. Wọ́n nígbà tí màmá wọn wà láyé, wọ́n ní lílù lílù àlùfẹ́ẹ̀kú òun ni arákùnrin. Ẹ jọ̀ọ́, kẹ́nikẹ́ni má ti pè mí for now. I saw your missed call, Ìyàwó Ìjẹ̀bú. Can you allow me finish with this chat before you call me? No one should call me for now. Wọ́n ní lílù lílù ni arákùnrin Victor Ibrahim yìí ló máa fi ṣe títí Aisha, ìyẹn tó lóògbé. Ìwọ ọkùnrin tó ti ná ọmọ títí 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 ní ojú ló ti ná ìyàwó ẹ títí lójú àwọn ọmọ ẹ, ẹ̀rù tó ti kó sí wọn lọ́kàn nígbà tó ń lù ìyá wọn kò ní kúrò lórí wọn títí láéláé. Ìwọ ọkùnrin tó máa ń na obìnrin lójú àwọn ọmọ ẹ̀, nǹkan tó fojú rí yẹn, they can never get over that horrible sin in their head. It is an indelible mark, an indelible memory you are living in their head. You think they're going to get over it like that? Hell no. Even the oldest, as little as he was, says he could remember how he used to punch his mom. Even the younger one said he used to beat their mom. Lílù ní bí ìbàrà ló máa lu olóògbé. Olùlùlùlù títí tó fi lọ síbi tó lọ. In fact, ọ̀rọ̀ sì pọ̀ nínú ìwé kọ́bọ̀, àgbọ̀dọ̀ sọ́tọ̀ lálẹ́ yìí ni. Mo kàn fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà kẹ́ bá wa dá sí ọ̀rọ̀ yìí ni pé kò sọ̀rọ̀ mọ́, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ìyá àwọn ọmọ. And to everyone that has visited Lola Alao in Canada, Toronto, everyone has come back with an impressive report saying she's been taking a very good care. She's been taking very, very good care of these children. You all see how the children look well kept. They're looking robust. They look fresh. Ọlọ́run má jẹ́ kí àwọn ọmọ wa kan di ọmọ ọlọ́mọ ní òjijì. Ọlọ́run má jẹ́ ká fi ẹrù wa sílẹ̀ fẹ́lòmíì bá wa gbé. Ọlọ́run má jẹ́ kí arí ọ̀run àrèmábọ̀ nígbà tí ò tó. Ọlọ́run ṣàánú wa, má dẹ́mi wa légbodò, má dẹ̀ gba èèyàn ọkùnrin láàyè láti dẹ́mi wa lógbodò. Ẹ jẹ́ ká bá tiẹ̀ ní pé ká wò, look at this from this scenario. Èèyàn kú tá ìkú, mo rò pé May last year òun ni olóògbé ṣẹ̀ṣẹ̀ kú yẹn, Aishat Abimbola Sule, Ọmọge Campus. Kò tí ì pé ọdún kan rárá, ìwọ bàbá ọmọ ti bẹ̀rẹ̀ wàhálà tó tó yìí. Ó ò tí ẹ ro tàwọn ọmọ ẹ tó bá ro nǹkan kan ṣàrẹ́ni tó sọ fún ẹ pé kó lọ fà àwọn ọmọ gbàwé Canada ni, because bó ṣe ń ṣe yìí, it seems you have more interest in gaining entry into the country than the interest that we think you should be nurturing for your children. That is what it seems like, I'm sorry to say. Ṣàrẹ́ ni tó sọ fún ẹ pé ó jẹ́ tètè lọ gba àwọn ọmọ ẹ, because wọ́n ń gbé ìwé èèyàn méjì fẹ́yọ̀ kan. Wọn ò lè fún Lọ́lá níwèé kan, tún gbé títí ẹ kan, tún gbé sórí ẹ kan, tún gbé táwọn ọmọ sórí ẹ. Ó ti ní ìwé ẹ, ó ti ní ìwé ẹ. Gbogbo ẹni tó bá sọ fún ẹ pé nǹkan tí ìgbésẹ̀ pé tó fẹ́ gbé yìí òun ló máa là ẹ́ àbí ló máa mú ẹ lówó, Ẹni onítọ̀hún, wọ́n ti ṣì ẹ́ lọ́nà gidi, ó ti bọ́ sínú kòtò, ò tí mọ arákùnrin Victor Ibrahim. Ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ o, a lè sọ tán lálẹ́ torí mo fẹ́ kẹ́ máa ti ẹnu onítọ̀ kẹ́ máa ti gbọ́. Òun ni mo ṣe gbé Lọlá Àlàó sí orí fóònù kí gbogbo yín gbọ́. Ẹ̀bẹ̀ lárábìnrin náà ń bẹ̀ yín pé kẹ́ jọ̀ọ́, kẹ́ bá òun rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá àwọn ọmọ yìí. Kò kí ń ṣe ọkọ ìyá wọn mọ́ kí ìyá wọn tó kú. They have been separated years before Aishat Abimbola Omoge Campus passed on. They've been separated. They don't live together in Toronto. Lílù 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 yìí náà ni ó máa ń na ọmọbìnrin yìí ní gbogbo ìgbà títí tọ́lọ́jọ́ fi dé. Tíyàn bá gbáyàn létí lẹ́ni, tó gbáyàn lórí gbà gbò ìgbà tí lẹ́ni ìgbájú lọ́la, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó máa ń di àìsàn sára obìnrin ni. Ọlọ́run má jẹ́ ká fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Òun ni a ṣe wà against gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá ń go through domestic violence lọ́wọ́ ọkùnrin, pé wọ́n máa ń sọ pé ilé sanmi wọ́n ló yá, ó sàn ju ilé joyè lọ, ilé ń bóyá àbí báwọn náà yìí máa ń sọ. Kíyàn kúkú má lọ́kọ kó dá wà, ó sàn ju kan sọ èdè aláàbọ̀ ara kan ṣe é léṣe. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin Nàìjíríà ní tẹ́ bá wà ní Canada, tẹ́ wà ní Toronto, tẹ́ wà káàkiri àgbáyé, tí ẹ wo àwọn ọmọ kéékèèké méjì tẹ́ pé látìgbà tí olóògbé ti fi wọ́n lẹ̀ ní Lọlá Àlàó tí ń tọ́jú wọn bí ọmọ títí ẹ̀. Kò sọ pé kán lọ yí orúkọ wọn padà sí orúkọ òun. I think it's even way too early for anyone to venture that anyway. So kò ní pé kán lọ yí orúkọ padà. Ìwọ ọmọkùnrin tó fòró ẹ̀mí ìyá wọn títí tó fi kú, kí ló dé tí o lè fi àwọn ọmọ ẹ sílẹ̀ kí wọ́n máa gbégbé ayé ìrọ̀rùn? Tó bá ṣe bẹ́ẹ̀, tó bá dọjọ́ iwájú, tó bá máa mú ẹ, wọ́n á mú ẹ, wọ́n á pè ẹ́, wọ́n á dáríjì ẹ. Kò ń ṣe agídí tó fẹ́ fi ṣe nítorí pé ó dà pé ó fẹ́ sọmọ nù pátápátá ni o. Kò ń ṣe tikú, kò ń ṣe tarùn. Tí ọwọ́ àwọn ìjọba, àwọn social service tó bá fi lè tẹ ọmọ ẹ finally, tó bá lọ yarí tán kó wọn lọ sí foster care, ìyẹn ló máa worse jù. Ó sọ àwọn ọmọdé aláìlẹ́bí nìyẹn. Nǹkan tá a tún wá gbọ́ ni pé wọ́n ní ọmọkùnrin yìí sọ pé àwọn ẹbí òun tó wà ní Canada, ìyẹn arákùnrin Victor Ibrahim, wọ́n lọ sọ pé àwọn ẹbí òun tó wà ní Canada, àwọn lòun fẹ́ kán gba ọmọ lọ́wọ́ Lọlá Àlàó, kán máa bóun tọ́jú ọmọ òun. Ok, àwọn ẹbí ẹ̀ tó wà ní Canada yìí, àwọn ọmọ yìí ò rí wọn rí láti kékeré. Àtọdún tí àwọn àtìyá wọn ti ń gbé nílùú Canada, wọn ò dìde kán lọ fún àwọn ọmọ yìí lówó oúnjẹ rí. Wọn ò mọ̀ wọn. They have never for once paid them a visit before now. So you can imagine, for you to have said you wanted your children to go into a strange home, a strange family setting. Well, the guy could have been your family. It might have been your sibling, whatever. But then the children does not have any relationship with them. It's all about relationship. Even if you are the mom and you're the dad of a child, if you do not have any close relationship with such child, the court has every right to send such child away from your care because they don't have a bond with you, despite the fact that you have the same gene. Your blood runs in their blood. But because they don't have any relationship with you, there's no how the court can pass an order for you to take over their custody. You are more like a total stranger to them. Even though if you are the mom or you're the dad, tó o bá ní relationship pẹ̀lú ọmọ ẹ̀, tẹ́ bá dé court táwọn ọmọ sọ pé, "Ah, we don't know him. Yes, they said he's our daddy. Or okay, he's our daddy, but we've not seen him before. We are not used to him." The court will never allow minors, àwọn ọmọ kéékèèké. Remember, they come first. They prioritize them over everything. They're not going to ask them to go into your care because you come out from nowhere to say you are the dad or to say you are the mom. But this lady here they are living with, they have known her before the mom passed away. Wọ́n ti mọ̀ ní ìyá wọn, ó ti ń tọ́jú wọn, ó ti wà pẹ̀lú wọn, ó ń sóúnjẹ fún wọn. Ìgbà tára ìyá wọn ò dá, òun ló ń tọ́jú wọn, ló ń kọ́ àwọn ọmọ ìpóyà àsìkò tó ẹ jẹ́ ká lọ wo màmá yín ní hospital. Ìwọ ò sí ń bẹ̀, o ò fẹ́ ọmọbìnrin yìí mọ́, ẹ jọ gbé mọ́, o ò tọ́jú àwọn ọmọ ẹ. Kò ṣe pé jẹ́tọ́ ti wà ní Canada, ó fowó jẹ àbí nǹkan kan ránṣẹ́ sí wọn kí ìyá wọn tó kú. A dẹ̀ tún wá gbọ́, a tún ti pé àbúrò Aishat, olóògbé Aishat, a ti pé àbúrò ẹ̀. Àbúrò sọ pé kí ẹ̀gbọ́n òun tó kú, kó tó jẹ́ Ọlọ́run nípè, ó ní òun lòun máa ń send owó sí ẹ̀gbọ́n òun, ó lóun lòun máa ń support ẹ̀ whenever tán bá ní any financial challenge. Ó ní òun ni wọ́n máa ń pè látẹ̀kọ́. Ìwọ tó péré ní bàbá sọ́dílì tó fẹ́ lọ́bẹ̀, tó fẹ́ lọ́ba gbèlú òyìnbó torí pé o gbọ́ pé ìyá wọn ò sí mọ́, kí ló dé tí o try gbogbo means ẹ kí ọmọbìnrin yẹn tó kú láti wọbẹ̀ láti lọ take over custody àwọn ọmọ ẹ ní ọwọ́ ìyá wọn kó tó kú? Ó ṣe jẹ́ pé ńgbà tí ò sí mọ́ ló fẹ́ lọ?
Tó bá fẹ́ tọ́jú ọmọ, tó fẹ́ dúró dúró bàbá, if you actually wanted to stand as a father figure to them, that you really want to take care of them, you should have applied for this or probably taken the woman herself, your baby mama, to court before she passed on. How come it is now that you are now trying your hardest best to ensure that you enter that country just to gain entry into Canada? You don't have the children's interest at heart. That is way too obvious. It's really glaring. So we're not going to close our mouth or close our eyes against this. We're going to come out and talk about it every now and then. We're going to bring your children on board. They are going to talk. They are going to cry. They are going to seek the public's plea. They are going to seek the public's mercy to please join their voices together and speak as one on their behalf that they do not wish to live with you. You heard your son there. In case anyone has called you to listen to this program, yes, this is Abike Jagaban program. But you heard your children saying they do not wish to live with you. Can you please, for the sake of these children, allow these children to have peace of mind, to concentrate in school, to have normal social life? Do not send them into mental home, because even children can be depressed. You can confuse them. They don't know what to do because they are still minors, and they feel so threatened where they are at the moment that you might forcefully take them out of the care of this person they have seen as a mom ever since their mom, their biological mom passed away. The children are so happy. We see them every now and then on social media, how they've been doing well in Lola Alao's care. Could you please allow them to have a life? Could you please allow them to be happy where they are? No one is taking them away from you. No one is taking your name out of their names. They still answer your surname in school. But because you have not been a good dad in the past, that is why we are saying you cannot raise children, because you have always been a woman beater. You beat their mom in their presence. They are so scared. They are so frightened to stay with you. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere, Ọlọ́run jọ̀ọ́ ṣàánú wa o. Àwọn ọmọ yín ò ní di ọmọ ọlọ́mọ, ẹ̀ ní kúkò jíjẹ. Ẹ̀yin obìnrin, ẹ̀ ní rí wàhálà. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ jìyà gbé lọ́wọ́ ọkùnrin. Ọlọ́run ò ní jẹ́ ká fọjọ́ ọlọ́jọ́ lọ. Àní dẹni tó máa kù lẹ́sẹ̀ kù lẹ́sẹ̀ tó máa fi já sí kú. Kọ́lọ́run jọ̀ọ́ kó ṣàánú wa. Ẹ bá wa bẹ Ọ̀gágun Victor Ibrahim pé kàn jọ a sọ pé àwọn kan lọ lọmọ o, bọ̀ kàn jẹ́ kí àwọn ọmọ yìí kọ́ concentrate ní custody adopted parent wọn, which is none other than Lola Alao. Òun lẹ gbọ́ lẹ́ẹ̀kan pé wọ́n ní power of attorney. It is the court that gave an order that the children should go into her care. Lola Alao did not just take the children from their mom. She did not just pick the children from the street. She was actually a legalized person, an authorized person, by the virtue of the will that their mom left behind to take care of the children. So what do we say to this? So nígbà tí olóògbé dìdí kọ̀ọ̀kan lẹ̀ pé àwọn ọmọ òun, because ìwọ ọkùnrin tó bá ń nọmọ, ọmọkùnrin wà lára ọmọ tó bí yìí, obìnrin wà lára àwọn ọmọ yìí. Ṣo fẹ́ kí àwọn ọmọ ẹ máa fojú rí ibi tó ti ń ná obìnrin, káwọn náà dàgbà kán lọ di women beater, àbí kí àwọn ọmọ obìnrin kọ́ rí pé the only thing tí àwọn máa ń rí pẹ̀lú ẹni nínú sódà tó bá dọjọ́ iwájú tán bá bẹ̀rẹ̀ sí nínú òun náà kó má complain, kọ́sá ti wo bí normal thing pé bí mummy mi ṣe máa, daddy mi ṣe máa na mummy mi nìyẹn, mummy mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ̀yin ọkùnrin, ọ̀rọ̀ ló délẹ̀ fún yín yìí. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ṣe kàtẹ́ má kíyàwó lé yín mọ́lẹ̀ gbí gbogbogbò gbà lójú àwọn ọmọ, nǹkan tó ń dálẹ̀ lẹ́rí yìí. Àwọn ọmọ yìí sọ pé àwọn does not want to go anywhere near the man in question that is actually their biological father, undeniably. But they don't want to have anything to do with him for now. They don't want to go into his care. They don't want him to be their carer. They don't want him to be their parent for now. They have agreed that he's their dad, but they do not wish to live with him. They are very okay and happy with Lola Alao where they are. And now they have a court, I think they have a court hearing on Tuesday on the 29th of this month. And this man, Victor, is willing and anticipating that the court will give an order that the children be given to him. What do we say to this? Kò sọ̀rọ̀ mọ́. A lè sọ pé à ń stress ara, but remember there's a case in court.
We don't know what the outcome of that case is going to be. And that is why you heard that boy, that handsome, smart boy, his son say, "Mom, I'm going to win the case for you." That is what he just assured his mom, Lola Alao, saying, "Mom, don't worry, I'm going to win the case for you. We're not going anywhere near him." What else does this man want? Ẹ bá wa bẹ̀ pé kí àwọn ọmọ ilé concentrate ní school, kí ọmọ bá kó má dẹ́mi wọn légbodò, kó má di pé wọ́n máa wà nù kíláàsì, wọ́n á máa sùn àbí wọ́n á máa ronú. Àwọn ọmọ kéékèèké pàápàá ní depression tí ẹ bá fòrò ẹ̀mí wọn. Àwọn ọmọ kéékèèké pàápàá, Ọlọ́run má jẹ́ kán ní mental problem nígbà tí bàbá bá ń wọ́ wọn níbí báyìí, because ẹ̀yin ọkùnrin Naija, ẹ burú. Bẹ́ẹ̀ bá ṣe títí, ẹ lè lọ́wọ́ lé ológun pé kọ́mọ bẹ̀rẹ̀ sí ní ṣe yàmàyàmà sódà á lè já sí yín padà lọ́wọ́, àbí kẹ́ lè máa sọ pé à ṣé mo sọ fẹ́ bá yí àwọn ọmọ mi jẹ́. Àwọn ọmọ tó bí nínú ẹ̀ lélẹ̀ tó fi okó dí ẹbí wọn sọ pé wọ́n yí orúkọ wọn padà pé wọ́n kọ́ ló bí wọn, àmọ́ fi wọ́n sílẹ̀ síbi tí ìyá wọn sọ pé kí wọ́n wà. Nǹkan tó ń òkú ọ̀run ló kọ sílẹ̀, torí ìyà tó ti fi jẹ́ kó tó kú pé òun ò fẹ́ kójú àwọn ọmọ òun rí nǹkan tójú òun rí lọ́wọ́ ẹ̀, yálà nísìn àbí lọ́jọ́ iwájú tó bá fẹ́ yàwó mi. And moreover, olóògbé Aishat Abímbọ́lá nìkan kọ́ ló bímọ fún arákùnrin tá à ń wí yìí. Ó ti bímọ pẹ̀lú àwọn oríṣiríṣi obìnrin. Kí ló dé tí ò lọ tọ́jú àwọn ọmọ yẹn? Kí ló dé tí ò sí nínú ilé ìkan lára àwọn obìnrin tí wọ́n bímọ fún? Kí ló dé tárákùnrin Victor tí ò ti fẹ́ yàwó mi? Kí ló dé tẹ́ pé gbogbo àwọn tó bímọ fún náà ó fi wọ́n lẹ̀ ni? Ó rí àwọn kankan náà àwọn ọmọ yẹn tó ń tọ́jú ta lè fi wò lára owó kan ṣe pé bóyá bó ṣe ń tọ́jú àwọn eléyìí o, we have cited an example pé wàá lè tọ́jú àwọn náà. Ọ̀tọ̀ ni kíyàn kan bíyàn, ọ̀tọ̀ ni pé kíyàn wu ọmọ. Òun wo ni òun ló ń bí ni náà máa ń sọ, kò ń ṣe òun bí ni ló ń wo ni. Ẹni tó lè wo ọmọ, tó lè tọmọ dàgbà, kán yàn kán yanjú, òun náà ń pè ní òbí, kò ń ṣe ẹni tá gbójú ara ẹ̀ jáde. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló ti sọnù ní wọn deserve pé kán pè wọ́n ní òbí. Ẹni tó lè tọ́ ọmọ kọ́mọ yè kó yanjú kó yè koro, òun nìkan làwa mọ̀ tó ń pè ní abiyamọ. So ẹgbẹ́ bá wa bẹ bàbá yìí pé kó jọ o, ìyẹn bọ̀bọ̀ Victor Ibrahim yìí, kó jọ kó fún Lọlá Àlàó ní ìsinmi. Lọlá Àlàó has tried so much. Apart from pé ó ti take full custody àwọn ọmọ yìí, she was all there for later Abimbola Aishat before she passed on. Ó tọ́jú màmá wọn títí títí tí inú màmá wọn dùn. Ọ̀pọ̀lọpọ̀ fídíò ló wà níbí báyìí, mi ò lè máa ṣí gbogbo ẹ̀ fún yín, ṣóyè yín? Mi ò lè máa ṣí gbogbo ẹ̀ fún yín ni pé kẹ́ máa gbọ́ nǹkan tí ó wà nílẹ̀ tán ti record. But màá tún pe àbúrò olóògbé tó jẹ́ bíi representative fún àwọn family Aishat. Ẹ máa gbọ́ láti ẹnu arákùnrin náà. Ẹ ló jàre, brother mi, ṣó wà? Á ti wà lórí live chat báyìí, gbogbo ayé tí ń wo show báyìí. This is Aishat Abimbola's brother. Do you want to introduce yourself to the world, to our audience?
Yes. Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ ṣe, ẹ kalẹ́.
Èmi ni Ibrahim Ọlá Musa, àbúrò late Aisha Abimbola, alias Ọmọge Campus.
Kí lẹni tẹ fẹ́ sọ báyìí fún àti pé arábìnrin Lọlá Àlàó before now, àmọ́ a ti ṣàlàyé gbogbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún wa fún àwọn ọmọ ayé pé kán gbà yín lọ́wọ́ Victor, kó jọ kó jẹ́ káwọn ọmọ nísìnyí kán wà níbi tán wà o. Àmọ́ mo fẹ́ kẹ́yìn náà tún wá sọ fún gbogbo èèyàn gẹ́gẹ́ bí aṣojú ẹbí àwọn Aishat Ọmọge Campus, àbúrò ẹ̀ gangan ọkùnrin, pé kí lẹ fẹ́ lọ́wọ́ arákùnrin yìí? Ẹ bá ẹ sọ nǹkan tẹ fẹ́ fáwọn ọmọ ayé kán lè máa bá yín sọ fún un.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Àwa ẹbí Aisha Abímbọ́lá, ní àkọ́kọ́ mo fẹ́ sọ fún gbogbo ayé pátápátá yìí pé ìròyìn tó ń lọ yìí pé a ní dispute, a ní battle pẹ̀lú Lọlá Àlàó, kò sí nǹkan tó jọ. It's a total fake news. We are not in any form of dispute with Lọlá Àlàó. There is were in any battle pẹ̀lú Lọlá Àlàó lórí custody àwọn ọmọ. Àwọn ọmọ Aisha Abímbọ́lá, inú wọn dùn láti wà ní ọ̀dọ̀ Lọlá Àlàó. Kò ní ṣe wípé àkàndédé yan Lọlá Àlàó pé káwọn ọmọ yẹn wà lọ́dọ̀ ẹ̀. Kò sí ẹni tó ti wà lọ́dọ̀ ẹ̀ láti ìgbà ní gbogbo ìgbà.
Tí Aisha fi ń ṣe àárẹ̀ ní Canada, tínú àwọn ọmọ yẹn dùn tó bí àsìkò tí wọ́n dé ọwọ́ Lọlá Àlàó. And ó dẹ̀ jẹ́ kí èmi wà níbẹ̀ ní Canada kó tó di pé ẹ̀gbọ́n mi ṣaláìsí. Ṣùgbọ́n nígbà tí kò possible fún mi láti wà níbẹ̀, a dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run fún wa ní Lọlá Àlàó tó jẹ́ ọ̀rẹ́ bí ẹbí, tó dẹ̀ ti ṣe ju expectation àwọn family lọ. So kò jẹ́ kí a fi ibi ṣú Olóore.
olóore.
So Lọlá Àlàó ti ṣe kọjá ohun tí àwa ẹbí tá a rò ó lè ṣe. Mo dẹ̀ ń bá àwọn ọmọ yìí sọ̀rọ̀ ní gbogbo ìgbà. Inú wọn dẹ̀ dùn, wọ́n dẹ̀ ṣe lọ, wọ́n dẹ̀ describe Lọlá Àlàó fún mi as a mother with a golden heart, and she has never, kò jẹ́ kí wọ́n fi ìgbà kankan mọ̀ pé ìyá wọn ò sí ní ayé mọ́. So màá rọ gbogbo wa yí pé kí a máa tún máa fi ọ̀pọ̀lọpọ̀ àdúrà ràn Lọlá Àlàó lọ́wọ́ ni. And Victor Ibrahim, kó lọ ṣàgbéjẹmọ́wọ́. Kò ṣe ọkọ dáadáa sí ẹ̀gbọ́n mi, kò dẹ̀ jẹ́ bàbá rere sí àwọn ọmọ olóògbé tá à ń sọ̀rọ̀ ẹ̀. So kò dẹ̀ sí ìgbà kan tí ìyá wọn fi sọ ọ̀rọ̀ ẹ̀ ní rere níwájú àwọn ọmọ yìí. So ẹ̀dùn ọkàn ló sì jẹ́ fún àwọn ọmọ yìí, ló dẹ̀ sì jẹ́ fún àwa tá a jẹ́ ẹbí Aisha pé kò sí láyé mọ́. Kò wá ń ṣe nísìn ló wá jẹ́ kí ẹni tó ń jọ bí àwọn ọmọ yìí kó máa wá tún máa dá Lọlá Àlàó láàmú lẹ́yìn tí àwọn ọmọ wà lọ́wọ́ ẹ̀ nísìn. For the past 8 years tí àwọn ọmọ yìí ti kúrò, tí ẹ̀gbọ́n mi Aisha Abímbọ́lá tó ti kúrò ní ọ̀dọ̀ Victor, ₦1 Victor Ibrahim tó wọnú ilé ayé àwọn ọmọ yìí, gbogbo bí wọ́n ṣe ń gbé láti ìgbà yẹn títí di wọ́n ṣe wọ̀ ní Canada lénìí, kò sí ẹ̀yìn èmi àti olóògbé ẹ̀gbọ́n mi Aisha Abímbọ́lá. So a dẹ̀ rí support láti ọ̀dọ̀ anybody tó jẹ́ family Victor Ọláyà àbí Victor Ibrahim láti ìgbà tí Aisha ti kú.
Victor Ibrahim.
Even bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àìtí rí official call láti ọ̀dọ̀ family wọn, condolence message.
Kábíyèsí.
So bí àwọn ọmọ ṣe wà ní Canada tí Aisha battle cancer ní hospital, a ò mọ̀ wípé Victor Ibrahim tiẹ̀ ní ẹbí ní Canada, not until now.
Kábíyèsí.
Tẹ bá lọ wo àwọn fídíò candle night, ẹ rí i pé Victor Ibrahim nìkan ló wà níbẹ̀, kò sí anybody nínú family ẹ̀ tó represent. Then 8 days Fidau, tẹ bá wò, ẹ rí i pé Victor Ibrahim nìkan ló dá wà níbẹ̀. Nígbà táwa máa ṣe
Èyí tẹ ṣe ní Nàìjíríà nìyẹn o.
Àárí.
Àwọn ẹbí wọn kankan ò wá sí gbogbo candle light, everything, wọn ò yọjú.
Wọn ò jọjú. 40 days táwa ṣe, àti Victor Ibrahim tọjọ bímọ àti family, àárí anybody.
Òun gángan ò wá sí 40 days ìyá àwọn ọmọ ẹ̀.
Màá
So òun fún ara ẹ̀ gan kò yọjú síbi tẹ́ ti ṣe 40 ọjọ́ yẹn, kò yọjú.
Kò yọjú.
Ó dẹ̀ wá Nàìjíríà ń bẹ̀.
Ṣe 40 days prayer.
Kábíyèsí. Ọlọ́run.
Ó dẹ̀ wà Nàìjíríà.
Ọlọ́run mímọ́.
Then kí Aisha tó kú ló ti sọ fún mi ní gbogbo ìgbà tí Victor máa ń na òun lóòrèkóòrè, ó nà án débi bó tún gé jẹ lórí.
Ó tún géyàwó ẹ̀ jẹ lórí.
Ó tún gbà ní ẹ̀ṣẹ́ lọ́yàn.
Ó gba lẹ́sẹ̀ lọ́yàn.
So ó dẹ̀ máa ń sọ fún mi wípé níbi tó ti gbá òun ní ẹ̀ṣẹ́ lọ́yàn yẹn, ó máa ń ro òun, ó máa ń feel pain níbẹ̀.
Kábíyèsí. Kábíyèsí.
That same place, that same side of the breast tó ti gba lẹ́sẹ̀ lọ́yàn yẹn, ibẹ̀ náà ni wọ́n ti yọ cancer cell yìí, the same breast. So ìyẹn sì wà ní, even Aisha sọ yìí pé if I was treated well matrimonially, life òun ò ní wà lórí bẹ́ẹ̀dì àìsàn báyìí. So gbogbo ìyẹn wà ńlẹ̀. So tó bá yẹ pé ó jẹ́ni tó gbọ́n ni, kò ní pariwo.
kò ní máa
Láì tí pé ọdún kan, láì tó ọdún kan.
Ó jẹ́ kí láì tiẹ̀ tí ì pé ọdún kan, àwọn ọmọ yìí, ibo mo sọ fún, máa ń sọ fún Lọlá Àlàó ń gbà mí pé mi ò tí ì ní ẹ̀mí àti bá àwọn ọmọ yìí sọ̀rọ̀ because I'm still mourning my sister. Mi ò tí ì ní ẹ̀mí àti máa bá àwọn ọmọ yìí sọ̀rọ̀, ó má dàbí pé mo ń rí fún àwọn back ni. Ṣé ká fún wọn ní time láti move on? Mi ò wá mi ò fìgbà kan rò rí gbá wá jẹ́ kí bàbá wọn náà ló tún máa distract àwọn ọmọ yìí, kó tó ronú bó ṣe máa magnet nǹkan tó ń kọ́ wọn ní school, kó tó máa ronú pressure tí bàbá wọn mount. Ṣé bó ṣe fòró ẹ̀mí ìyá wọn tó fi kú ló ti fẹ́ fòró ẹ̀mí àwọn ọmọ yìí?
Ha! Ọkùnrin níkà, ó mà ṣe o.
Lọ́lá Àlàó tó jẹ́ kó máa gbé, kó máa tọ́jú, kó máa kẹ́ ní, kó tún máa threaten Lọ́lá Àlàó dẹ̀rẹ̀. Ọlọ́run ọba tó dá Lọ́lá Àlàó kó ṣe Lọ́lá Àlàó lágàn. Lọ́lá Àlàó náà ní àwọn ní ọmọ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Oore ni Lọ́lá Àlàó ṣe wá, kó má wà kọ́lọ̀ má jẹ́ kó kí Victor tún jẹ́ kó dìbì.
Kó dìbì.
Ẹ jọ̀ọ́, màá rọ gbogbo àwọn tó bá ń gbọ́ mi nísìn kí wọ́n mọ̀ dájúdájú wípé kò sí battle, kò sí ìjà, kò sí wàhálà kankan láàárín family Aisha Abímbọ́lá pẹ̀lú custody, over the custody of àwọn ọmọ olóògbé Aisha.
Ó ga o. pẹ̀lú
I am speaking on behalf of Aimunisi Musa, the entire family of Musa. Pé a ní ìjà, a ní dispute, no battle lórí custody àwọn ọmọ yìí. Wọ́n wà ní ọwọ́ Lọ́lá Àlàó for now, wọ́n dẹ̀ wà níbẹ̀, inú wọn dẹ̀ dùn kí bàbá wọn kó so àgbéjẹ mọ́wọ́.
Kó fi wọ́n lẹ̀ síbẹ̀.
Tó bá jẹ́ ọkọ rẹ̀ ni, tó bá jẹ́ bàbá rẹ̀, kó fi wọ́n lẹ̀. Tó bá ṣojúṣe ẹ̀ ní nínú ayé àwọn ọmọ yìí, ọ̀rọ̀ ò ní débi bíbá yìí, so kó gbà bẹ́ẹ̀.
Ó dáa.
Ẹ ṣé.
Ó dáa, ẹ ṣé gan ni. Gbogbo ayé ti gbọ́ yín báyìí. Wọ́n ti ń bá wa rọ arákùnrin Victor Ibrahim pé kó jọ kó fi àwọn ọmọ yìí sílẹ̀ níbi tí wọ́n wà, kó jẹ́ kán fẹ̀dọ̀ lórí òróró, kínú wọn dùn, kọ́kàn wọn lè balẹ̀ lọ́dọ̀ màmá wọn, kó má tún bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n ṣìbá láṣìbò kóun kó wọn lọ kóòtù lẹ́ni, kóòtù lọ́la. Wọ́n nídìí láti concentrate ní school, kínú wọn dùn, kó má jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní rántí ìyá wọn débi pé wọ́n á máa fojoojúmọ́ sunkún. Ó mà ṣe o. Ẹ a sì ń bá lọ báyìí ní àti ìgbé píkṣọ arákùnrin Victor náà jáde. Bóyá tá a bá sì bá lọ abala kínní la sì ń bá lọ báyìí, bóyá tó bá ṣe láṣejù, à á sì gbé fọ́tò ẹ̀ jáde àti nọ́mbẹ̀ pé kí gbogbo èèyàn bá wa bẹ̀. Àmọ́ gbogbo ayé ń gbọ́ báyìí, wọ́n ń kọ́ káàkiri ètò tá à ń ṣe lálẹ́ pé ẹ̀yin ẹbí Aishatu Abímbọ́lá, ẹ̀ ń bẹ̀ pé kó jọ kó fi àwọn ọmọ yìí sílẹ̀, torí pé kò ṣe bí bàbá lórí wọn kó tó di pé ìyá wọn kú. Kò ṣèṣì tí ìyá wọn wá kú ló lè ṣe bí bàbá lórí wọn, torí pé kò lè ṣe kó má lù ìyá wọn bí bàrà lójú ayé ìyá wọn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ó dáa.
Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ìyá wọn, ó dẹ̀ máa ń sọ kó tó kú. Ó sì sọ lórí bẹ́ẹ̀dì hospital days before her death wípé Ọlọ́run ò ní jẹ́ kí àwọn ọmọ òun kó dàgbà sí ọwọ́ bàbá wọn.
Kábíyèsí.
Ṣé kí èyí tó jẹ́ ọmọ ọkùnrin Tolúwaláṣẹ kóun náà dàgbà kó máa lu obìnrin, kó máa bá obìnrin lẹ́sẹ̀ lọ́yàn, kó máa lù, kó máa gèjẹ lórí?
Kó máa gé ìyàwó ẹ̀ jẹ lórí.
Kóun náà dàgbà kó wà irresponsible bíi bàbá ẹ̀, pé Ọlọ́run ọba òkè ò ní jẹ́.
Àmín.
Nígbà tó ń pe Lọ́lá, tó ń fòrò ẹ̀mí Lọ́lá, Lọ́lá Àlàó ó pè mí, ó dẹ̀ sọ fún mi pé, "Ibrahim, ọ̀rọ̀ yìí ń sú èmi o." Lọ́lá pè mí ní ọjọ́ yẹn, mo fi Elédùmarè búra, ó sun ẹkún pé wàhálà tí bàbá àwọn ọmọ yìí tó ń ṣe, tó ń fòrò ẹ̀mí mi yìí, máa kó àwọn ọmọ yìí lẹ̀ fún wọn kó máa kó lọ. Máa kó àwọn ọmọ yìí lẹ̀ fún wọn.
Ah, rárá.
Dẹ̀ sọ fún Lọ́lá Àlàó, mo ní, "Àǹtí Lọ́lá, èmi àti yín lájọ bá olóògbé yìí sọ̀rọ̀ kó tó kú. A ṣe video call, a sọ̀rọ̀, ó download gbogbo ọ̀rọ̀ fún yín, ó dẹ̀ sọ fún yín pé àwọn ọmọ yìí kó wà lọ́wọ́ yín o, Ibrahim ń bọ̀. Peter, tẹ́mi àti yín bá kó àwọn ọmọ yìí kalẹ̀ ní èjì tán wà yìí, Àǹtí Lọlá, èmi àti ẹ̀yin Lọlá Àlàó àti èmi Ibrahim, a máa ríjà òkú ọ̀run, a máa ríjà Aisha, torí kò ń ṣe ohun tó jọ tó bá wa sọ lélẹ́yìí. So ẹ jẹ́ kí a ṣe wish ẹ̀, ká wá bóyá ọ̀nà, bóyá ọjọ́ ayé àwọn ọmọ yìí bó ṣe máa dà, bó ṣe máa ní bright future.
Ó dáa. Ó dáa. Tínú ìyá wọn máa dùn bí tó wà.
Wúrẹ́ jẹ́ kán kínú ìyá wọn lè máa dùn ní tó wà. Mo ní Àǹtí Lọlá, Aisha ò sùn, mo sì ń lálàá Aisha, nǹkan tó dẹ̀ ń sọ kó padà lẹ́yìn ẹ̀. Ẹ má jẹ́ kó ká dàbí bí òkú ọ̀run. Àǹtí Lọlá náà dẹ̀ sọ fún mi bẹ́ẹ̀ pé Ibrahim, lẹ́yìn tá a sọ̀rọ̀ tán, mo lálàá yẹn. Mo ní so Àǹtí Lọlá, ẹ má jẹ́ ká ṣe ohun tí a bá olóògbé ṣàdéhùn.
Kábíyèsí.
A change orúkọ ọmọ Victor. A sọ pé kò ní ra àwọn ọmọ ẹ mọ́. A bá dùn pé àwọn ọmọ yìí wọ́n ti di tèmi àbí wọ́n ti di Lọ́lá. Lọ́lá Àlàó, Ọlọ́run bù ẹ́ láṣìírí, ó dá ẹ, ó bímọ tiẹ̀, èmi náà bí tèmi. Ṣùgbọ́n kí ayé àwọn ọmọ yìí kó má bàjẹ́, kó lè ní bright future, òun là ń ṣe. A dẹ̀ promise ìyá wọn pé à ṣe. So let's go on, let's move on.
Ó dáa.
So àárí anybody ní gbogbo ọba tá à ń du ọ̀rọ̀ pé ọ̀dọ̀ àwọn ọlọ́mọ yìí bá wà, àárí family kankan tó dìde.
Family kankan ò yọjú.
Àárí family Victor kankan tó dìde. Ó yà mí lẹ́nu sìn pé ó ní family tó lè Canada àti lamẹ́ríkà tó lè.
Ẹ jọ̀ọ́, Family ẹ̀ tó sọ pé wọ́n máa gba àwọn ọmọ yẹn ní Canada, ṣáwọn family yẹn ṣì wà willing báyìí láti lọ gba àwọn ọmọ ní kóòtù báyìí ni?
No, ṣẹ́rí lẹ́yìn tí family ẹ̀ tó wà ní Canada, Mr. Bọ́lá, wọ́n pè mí, mo dẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ fún wọn bó ṣe jẹ́. Mo ní normally mi ò fẹ́, kò jẹ́ kí n gbé ẹni call láti ọ̀dọ̀ yín, but I'm doing it with maturity and with my God mind, godly mind. So mo dẹ̀ fi respect sí. But nígbà tí mo máa fi ṣàlàyé fún bàbá yẹn tán, àwọn fúnra mi gbọ́ngbọ́n sọ fún mi wípé no, àwọn ò mọ̀ kí bọ́rọ̀ ṣe jẹ́ lélẹ̀, wípé kí n jọ kí n bá wọn bẹ family wa kán dáríjì àwọn. Ìyẹn ẹni tí.
So àwọn family tó fẹ́ kó ọmọ fún gan, wọn ò rí arákùnrin Victor fúnra rẹ̀ for a long time, so kò ní relationship pẹ̀lú family member yẹn gan tó fẹ́ kó gbọmọ.
Pé Victor kan bímọ.
Wọn ò mọ̀ pé Victor bímọ, wọn ò mọ̀ pé ó láwọn ọmọ méjì yìí. Kábíyèsí.
Pé ó ní ọmọ méjì, àwọn ò tiẹ̀ mọ̀ pé ó fẹ́ ṣàrí, àwọn ò mọ̀ anything. Wọ́n sọ lóde pé 1982 làwọn ti rí Victor gbẹ̀yìn.
1982 náà ti rí ẹni tó ní kọ́ lọ bóun gbà ọmọ òun sọ́dọ̀, ọmọ tí yóò ní relationship pẹ̀lú family member òun ló ní kọ́ lọ kó. Ah, ó mà ṣe o. Ẹ jọ, ìlú bo ni Victor yẹn ti wá? Ará àdúgbò ni?
Wọ́n sọ fún mi fún ara wọn pé àwọn ò mọ̀, pé àwọn ò rí àwọn ọmọ yẹn rí, àwọn ò tiẹ̀ mọ̀ wọ́n wà ní Canada, not until ọjọ́ burial. Mo dẹ̀ fi yé wọn yín pé nígbà táwọn ò rí yín, nígbà tí ẹ̀gbọ́n mi ń jẹ̀rora lórí bẹ́ẹ̀ lọ́sibítù, táwọn wá ta ló máa bá wa tọ́jú àwọn ọmọ ìdílé Lọ́lá Àlàó dẹ̀ dìde tó dẹ̀ ṣe gbogbo kíní yìí fún wa. Tó wá jẹ́ pé ọjọ́ tó kú tó fẹ́ sín lẹ́yìn wá dìde. Mo ní ìbínú yẹn gan wà nù ẹbí wa lásán, ká má jẹ́ pé ká má ti wá sọ pé Lọ́lá Àlàó tí ò mọ̀ yín rí, tó wà àtẹni tó kọ́mọ fún wọn ọjọ́ sọ̀rọ̀ pé cousin Victor kan bọ̀ láti wá gbọ́mọ, ṣe wá ní kó kọ́mọ fún yín.
Kábíyèsí.
Mo ní ẹ béèrè lọ́wọ́ Victor tó bí àwọn ọmọ ìpè, kí ni last conversation àárín Victor pẹ̀lú ẹ̀gbọ́n mi olóògbé Aisha Abímbọ́lá? Ó pe Aisha pé, "Aisha, ẹnìkan sọ fún mi pé wọ́n rí ẹ ní Canada, pé mo dẹ̀ expect pé bóyá Amẹ́ríkà ló ń lọ." Aisha dẹ̀ sọ fún mi pé nígbà náà wá ń kọ́ kí wá ní tiẹ̀. Ó jẹ́ pòṣèlè lórí. Mo ní ẹni yẹn ó wá ní pé kẹlọ́bùn kẹ ẹ̀yin náà wá dìde kẹfẹ́ lọ gba ọmọ
Ó mà ṣe o.
tí ẹni tó bá sọ̀rọ̀ Tó kú tó filẹ̀.
Ikú Bọ́lá jẹ́.
Ṣé bó jẹ́ kẹ́ ti mọ̀ yí pé ẹni ṣẹ̀ṣẹ̀ So kò jẹ́ kẹ́ wà surprise. Mo lèmi dẹ̀ lèmi sọ fún Lọlá Àlàó pé kó má gbé call yín mọ́, kó má attend sí yín mọ́.
Èèyàn kan ń béèrè ń bíbá yín sìn.
Lọlá Àlàó ò dá nǹkan kan sí.
Èèyàn kan ń béèrè kankan. Wọ́n ní at any point in Nigeria pé we should ask you pé was there a court order restraining Victor from having access to those children?
In Nigeria?
Yes, kó tó di pé wọ́n kúrò wá sí Canada.
No, I'm not aware of any court order restraining him from seeing those children in Canada.
But There's history àti report wà pé ó máa ń nà ìyàwó ẹ̀ léraléra, domestic violence.
Ẹ yẹn gidigidi nìyẹn.
Rẹpẹtẹ, àwọn ọlọ́pàá ti bá wọn dá sí rí.
The only thing tí mo mọ̀ ń pa kó tó di pé wọ́n travel, wọ́n béèrè letter of consent lọ́wọ́ Victor. Pé kí lè fi Aisha ní kí Victor bóun kọ letter of consent bóun ṣe ń kọ́ ọmọ travel. Victor dẹ̀ béèrè ₦5,000.
Ó béèrè ₦5,000 lọ́wọ́ ìyá àwọn ọmọ ẹ̀ torí pé ó fẹ́ kọ letter of consent.
Ó kọ́kọ́ send ₦5,000 sóhun náà.
Hey!
Wàláì lè adé.
Pé kí ìyá ọmọ òun kọ, ó send ₦5,000 lòun máa fi kọ letter of consent. Ṣé ń gbọ́?
Pé òun ò lówó mọ́tò, kó fún, ó dẹ̀ fún, ó dẹ̀ gba ₦5,000 yẹn.
Ó gbà lọ́wọ́ ìyàwó ẹ̀ torí ó fẹ́ kọ letter of consent. Kábíyèsí.
So, and these are the children tí ò ní ₦1 nínú life wọn for the past 8 years. Wọ́n ṣe tí wọ́n dé Canada, ó mọ̀, ó ní ₦1 contribution nínú ilé ayé bó ṣe wà ní Canada lẹ́nu. So nígbà tó pè mí, I told him, mo ní if I were you, màá dúpẹ́ fọlọ́run, màá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ ní ọwọ́ àwọn ẹbí Aisha tí mo mọ̀ pé mi ò ń ṣe ọkọ, mi ò dẹ̀ ń ṣe àná rí sí wọn. Màá wá máa kọ́ lọ lálàá o tó ń bá mi tọ́jú àwọn ọmọ.
Máa bọ́ bí òòṣà pé ó ṣe é.
Màá wá wá bí ilé bí mo ṣe máa ṣe ọ̀nà tí màá fi wọnú ilé ayé àwọn ọmọ yẹn padà gradually, tí màá make sure pé mo erase gbogbo negativity, gbogbo negative thought tó ní nípa mi.
Thank you. God bless you.
Torí ó mọ̀ Kó máa lè mọ̀ yí pé a ní mind láti kó orúkọ àwọn ọmọ ẹ ká sọ wọ́n di orúkọ tiwa. Mo tún fún ní idea yẹn pé gradually wọnú life àwọn ọmọ yẹn padà, because ọmọdé ò bá kò bá tán, kò bá rọ́bà. Àwọn ọmọ yìí gbọ́ ọ̀rọ̀ ńláńlá lẹ́nu ìyá wọn. Wọ́n dẹ̀ rí èyí tó ṣe. So find your way back into their life gently, gradually.
Gradually.
When if not, má rò bíi pé Aisha olóògbé nìkan ló ń bínú sí ẹ, ó dẹ̀ ṣe ti kú yìí, ó believe pé ó ti tán nìyẹn. Mọ̀ pé ìbínú yẹn triple ẹ̀ ó wà nù àwọn ọmọ ẹ̀, torí gbogbo ẹ̀ lọ́mọ. So Lọlá Àlàó And my sister downloaded everything to Lọlá Àlàó.
They are aware.
And this same Lọlá Àlàó ló ṣokùnfà pé kò tiẹ̀ gbóhùn àwọn ọmọ ẹ̀ ní Canada. Lọlá Àlàó sọ fún mi pé Ibrahim, jọ jẹ́ ká jẹ́ kí àwọn ọmọ yìí kán tiẹ̀ máa bá bàbá wọn sọ̀rọ̀, so that by the time tí wọ́n máa play way back into their life, á lè wà at least easier fún somehow.
Lọlá Àlàó yẹn ló wá gbógun tì yín.
Peace.
Kábíyèsí, ó mà ṣe.
You can
Hello.
Go ahead, but èmi o. Hello?
Hello, ó dà pé network yín yẹn ni.
Hello?
Hello.
Yeah, mo ń gbọ́ yín.
Ṣé ẹ ṣì ń gbọ́ wa dáadáa báyìí?
Mo ń gbọ́ yín mà.
Ok, wọ́n ní wọ́n ní ọmọ ìlú bo ni Victor yìí gangan, ìlú bo ló ti wá?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín dáadáa. Ọmọ Ọ̀wọ̀ ni.
Ọmọ Ọ̀wọ̀, Ọ̀wọ̀ náà ló ti wá. Ibo ló ń gbé ní ìlú Nàìjíríà? Ẹ jọ̀ọ́, ṣé ibo ló ń gbé lẹ́bí Nàìjíríà?
Èkó ni mo wọ́n ó wà ní Lagos State by the time tí mo lọ sí Nàìjíríà tí mo visit wọn. Wọ́n wà ní area kan ní Ìkọ̀tún.
Ìkọ̀tún.
Káwọn èèyàn tó bá mọ̀ kán lè lọ́ọ́ máa bá wa bẹ̀ báyìí pé kó jọ o, kó fáwọn ọmọ ìsinmi, kó fún wọn lẹ̀ o, kó yé gbé wọn lọ́kọ̀ọ̀tù o, kó jẹ́ kán nísinmi, kó má fòró ẹ̀mí wọn bó ṣe fòró ẹ̀mí ìyá wọn o, kó ṣàánú o.
Fòró ẹ̀mí Fòró ẹ̀mí ìyá wọn.
Àwọn ọmọ òkú ọ̀run ní o.
Ẹ jọ kó èmi ò bẹ́ o, kó fi àwọn ọmọ yẹn lẹ̀.
Wọ́n ní ilẹ̀ ń fún.
Kó má fòró ẹ̀mí wọn, kó jẹ́ kó concentrate lórí education wọn.
Kábíyèsí.
Because gbogbo ilé ayé àwọn ọmọ yẹn ṣe jẹ́ up to date, kò ní ₦1 níbẹ̀. Tí n bá parọ́ fún yín, ẹ ní kí Victor Ibrahim kó fún yín ní proof of payment chocolate.
Ní lórí wọn. Ordinary chocolate tó rà fáwọn ọmọ rí.
Chocolate tó rà fún àwọn ọmọ yìí, àbí owó tó fi sanwó school bus, ká má sọ pé school fees.
Kábíyèsí.
Kókàn mú, kókàn fi hàn. So mo ti advise ẹ, mo ti sọ fún mo ní mi ò fẹ́, mo fẹ́ fi maturity gbé ọ̀rọ̀ ẹ̀ pé kí n má fi gbogbo ẹ̀ ṣèbínú.
Má ṣe.
If not, level tí gbogbo family wà, bí èpè bí èpè ni.
Bí èpè lẹ́sìn ń rọ́ sí lórí báyìí, kò dẹ̀ fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ló tún wá kọjá ìyá rẹ̀, ó tún fẹ́ máa fòró àwọn ọmọ.
Mo ń fi maturity gbé ni as ẹni tí ó tọ́yàn síwájú bí olórí. Kò lè sẹ́ni tó mọ bí Aisha ṣe suffer lórí àwọn ọmọ yìí.
Aisha jẹ̀yà.
Torí jọ́ mi tí ó bá tó ní àjẹlájọ́ ń da ọgbọ́n ẹ̀.
Kò dẹ̀ lówó ní owó medical treatment ìyá wọn, kò tọ́jú ẹ̀ tó fi kú, kò níye báyìí gbà kó fi treat ara ẹ̀ o bó ṣe ń ṣàìsàn o.
Kò ṣe rí. Èmi mo ti gbé Aisha lọ ṣe shopping rí fún ìyàwó mi. Aisha dẹ̀ sọ fún mi, "Ah, ṣe bóbìnrin ni wọ́n ń raṣọ fún yìí?" Ọjọ́ tí mo ti fẹ́ Victor, kò raṣọ ₦1,000 fún mi rí.
Ó mà ṣe o, ó mà ṣe o.
Àbí kó tún lù ú lórí pé ó lù ú ní ọjọ́ tó gé jẹ lórí.
Ó géyàwó ẹ̀, ó gé Aisha jẹ ní orí ní fọ́.
Irú tó wà nínú ilá tó sè fún ó ní irú tó wà nínú ilá yẹn ó jóná, ó wú Aisha dẹ̀ láìsà fi ṣe Oúnjẹ tá à ń sọ yìí lọ́jọ́ náà.
ọbẹ̀. Kábíyèsí.
Àwọn ọ̀rọ̀ míì wà tí mi ò lè sọ.
Ó ná obìnrin títí ó gé jẹ lórí, olórí ibú ọkùnrin, ó tún wá fẹ́ fìyà jà wọn mọ́. Gbogbo àwọn ọmọ Nàìjíríà ń gbọ́ yín báyìí o, wọ́n ń gbọ́ yín o.
Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́kọ́.
O brọ́dà mi, ẹ má jẹ́ ká máa tá bá ní ká máa tú gbogbo ẹ̀ báyìí, àtúndà rẹ̀ sẹ́yìn lára ni. So jẹ́ ká kọ̀ sílẹ̀ for now.
Tí ẹ pé program mi ò bí time ìbẹ́ so ní agbára Ọlọ́run àti máa
Lágbára Ọlọ́run, thank you so much. Gbogbo ayé ti gbọ́ gbogbo eléyìí tẹ́ sọ lálẹ́ yìí.
Fún gbogbo ẹtí tó ń gbọ́ mi lẹ́nu, gbogbo àwọn olólùfẹ́ program yín, mo gbàdúrà fún wọn, aburú ò ní jẹ́ tẹnì kankan.
Àmín, àmín.
Àwọn tó ń gbọ́ program yín ní Nàìjíríà, Ọlọ́run bá ẹlẹ́dùn kò ní jẹ́ kí aburú ṣẹlẹ̀ sẹ́nì kankan wọn.
Àmín. Àmín, àmín.
Gbogbo etí tó tẹ̀ ń gbọ́ program yìí abroad, wọn ò ní fi òkú anybody wọn ránṣẹ́ sílé.
Àmín, àmín, àmín.
Tí oníkálukú yín bá ń dáwọ́lé, a máa yọrí sí rere.
Àmín, àmín.
Jíjẹ múmu ẹ bá lọ sí abroad, Ọlọ́run ọba adéjẹjẹ kórè kò délé.
Àmín. Àmín, àmín. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀yin ẹbí náà o. Ọlọ́run á tọ́jú àwọn ọmọ Àìṣà o. Lágbára Ọlọ́run á dirún digba o.
Fún àwọn ìyàwó yín, Ọlọ́run á ṣe yín níyàwó rere fún àwọn.
Àmín, àmín.
Ọlọ́run ọba kó wá bá wa tọ́jú àwọn ọmọ tí Aisha filẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run ọba Elédùmarè kó máa jẹ́ kí Lọlá Àlàó kó ṣe àṣetì láyé ẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run ọba Elédùmarè kó dúró.
Àmín.
Ẹ jọ̀ọ́, mo sọ fún gbogbo yín lé ní báyìí as representative of Musa family, èmi Ọlá Ibrahim Musa, mo tún sọ yìí pé we are not in battle with Lọlá Alao over the
Gbogbo ayé ti gbọ́ yín yé báyìí, wọ́n ti gbọ́ yín o. Gbogbo ayé ń gbọ́ yín báyìí fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà lórí live bá ṣe sọ̀rọ̀ yìí, almost 2,000 people náà ń gbọ́ yín báyìí live.
So wọ́n ń gbọ́ báyìí pé kò sí anything bí rift, bí dispute láàrin àwọn family Aisha àti Lọlá Àlàó. Àwọn ò ní kókó mọ́lẹ̀, wọn ò fẹ́ gbọ́mọ lọ́wọ́ ẹ̀ o. Bàbá àwọn ọmọ ló ń bá po wàhálà torí pé ó fẹ́ fi àwọn ọmọ wọ Canada, kóun fẹ́ gbà àwọn ọmọ òun o.
Àwọn ọmọ ẹ̀ ṣe opportunity Gbàgbé ń sìn pé
láti wọlé. Kò ṣe pé ó fẹ́ tọ́jú àwọn ọmọ o. Ṣé àwọn ọmọ yìí nìkan ló bí ní àbó bímọ míì?
Tọ́jú wọn ní Nàìjíríà.
Ṣó bímọ míì?
Ní Canada ló ti wá ń dùn wọn láti tọ́jú wọn ni kò máa yé mi.
Ẹ jọ, ṣó bí àwọn ọmọ míì?
Ó ní ọmọ mi jù because mo rántí ọjọ́ tí mummy Victor kú, tí Aisha pè mí pé mo gbọ́dọ̀ wálé, mo gbọ́dọ̀ wà ní Nàìjíríà. Mo dẹ̀ dá lóhùn, mo dẹ̀ wá sí Nàìjíríà for that burial. Ọjọ́ tá à ń ṣe burial nílé wọn ní Kọ̀tún tí mo sọ fún yín yẹn, mo rí Victor, ó dẹ̀ present another woman sí mi tó wà ní tó jókòó, tó wà ní oyún.
Ó mà ṣe o.
Victor Ibrahim, ṣé rí, èmi ò ní ò mọ́rọ́ pa o. Gbogbo nǹkan tí mo sọ lénìí, ẹ̀kọ́ lẹ̀ kẹ́dẹ̀ tún béèrè lọ ní ọjọ́ mi.
Gbogbo ayé ló ń gbọ́ wa.
Èyí tí mo sọ nípa Victor Ibrahim, ẹ sọ fún pé èmi Ibrahim ni mo sọ.
Tuntun sọ.
Tó bá ń gbọ́ báyìí, kí èmi ni mo sọ̀rọ̀ yìí báyìí.
Ó dáa.
Tí bá parọ́, kó já mi. Èyí tí mo sọ náà, èmi àti Aisha, àwọn ẹni tí ọmọ máa dúró tì ní kó tó di pé Ọlọ́run provide Lọ́lá Àlàó fún wa.
Mà ṣe o.
Lọ́lá dẹ̀ dúró.
Ẹ eléyìí, kó tó di pé olóògbé kúrò láyé ni ẹ ti ń wá ẹni tó máa kọ́ àwọn ọmọ yẹn lẹ̀ fún o, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, àwọn ọmọ ti wà lọ́dọ̀ Lọ́lá before kí Aisha tó.
Torí olóògbé ti mọ̀ pé òun ò ní sí mọ́, ó dẹ̀ ti ń prepare ground lẹ̀ fáwọn ọmọ ẹ̀.
Fídíò kan wà ní ọwọ́ èmi àti Lọ́lá jẹ́ pé Aisha, that was when it remained 48 hours for her.
Tó máa kúrò láyé, 48 hours.
Ó ń jó ni, ó jó because Lọ́lá Àlàó, ó rí i pé àwọn ọmọ ti use mọ́, ó dẹ̀ rí i pé àtijọ́ sọ̀rọ̀, ó ti work because we put Lọ́lá Àlàó to test and she passed it. Lọ́lá Àlàó, we expected 50% from her, but now Lọ́lá Àlàó is in 110.
Olúwa ṣeun. Ó dáa.
Ṣé ní mi ò fi pọ́nlé o, but ó ṣe kọjá bìtì.
Gbogbo Ẹrù Ọlọ́run ni, Ọlọ́run ti rí nù.
Tó bá jẹ́ bákan mi ni I will tell you, máa sọ fún yín.
Ọ̀rẹ́ òun àti olóògbé kọjá bẹ́ẹ̀.
Èmi dẹ̀ bá àwọn sọ̀rọ̀.
Ó mà ṣe o.
Inú àwọn ọmọ yìí dẹ̀ ń dùn, wọ́n dẹ̀ ń sọ pé, "Ah ah, Mummy Lọ́lá, no, Uncle Ibrahim, we are happy."
Wọn mà lápẹ̀yà wọn ò sí mọ́.
Mo ti bá wọn sọ̀rọ̀ níwájú Lọ́lá, mo ti bá wọn sọ̀rọ̀ lẹ́yìn Lọ́lá. Kí la tún fẹ́? Tó jẹ́ pé wọn ò fi kan pè méjì. Mo dẹ̀ mọ ọ̀rọ̀ tó wà nú àwọn ọmọ yẹn, mo mọ ìbínú tó wà nú wọn sí Victor Ibrahim. Mo dẹ̀ advise ẹ, mo ní, find your way back gradually into the life of these children.
Kò ṣe pẹ̀lú agídí.
Má ṣe pọ̀ lágídí. Lọ́lá Àlàó tiẹ̀ ń ṣe ẹni tó máa bá ṣàgídí, ẹni tó máa
Máa bá jà. Olórí ẹni má tigi bojú olóore.
Tó máa bá jà.
Ah, má ṣe o.
Tigi bójú olóore. Ṣùgbọ́n ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ.
Ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ó dáa. Gbogbo ayé ti gbọ́ yín báyìí, ẹ ṣé, adúpẹ́.
Mo ti sọ fún ẹni àwọn tó pè mí pé ẹ má dojú ìjà, dojú ìbínú kọ Lọ́lá Àlàó. Ẹni tó bá ń bínú sí, ẹni tó bá fẹ́ bàjá, kó bá mi jà. Because Lọ́lá ò dá nǹkan ṣe.
Ẹ̀yin ẹbí lẹ fún ní right kó ṣe é.
Yes, ó dẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ kóun náà fi time ẹ̀ ṣe. Ẹ mọ̀ pé ṣìjẹ́jẹ́ mọ̀ pé Lọ́lá Àlàó tún change ilé.
Tí ò lè ṣe é. Mo mọ̀ gbà tó change ilé torí àwọn ọmọ.
Nítorí kí ó lè acquire more space fún àwọn ọmọ.
Mo mọ̀, mo mọ̀. Mo mọ̀.
Sister mi, kí ni èèyàn tún fẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ó tún ṣe, ó pè mí pé, "Ah, Ibrahim, báwọn èrò ṣe ń wá sọ́dọ̀, ẹ̀rù máa ń bà mí." Gbogbo èèyàn ló, àwọn èèyàn, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ mọ́lé mi tí mò ń gbé ní báyìí. Á dá kí n change ilé jẹ́ nǹkan ká tún lè ní space more fún
àwọn ọmọ.
Àwọn làṣẹ.
Dẹ̀ lọ gba ilé. Ilé tó ń gbé sìn is more, it's twice plus owó tó ń san.
Mo mọ̀.
Ó lọ nílé tó kù, nílé tó ti kúrò.
Mo mọ̀. Mo mọ̀. Bẹ́ẹ̀ ni, mo mọ̀. Ó dáa.
So lẹ́yìn tí Aisha kú, àwọn ọmọ yìí ti ṣe birthday o, wọ́n ti celebrate birthday o. Èmi yìí mo èmi àti Lọ́lá lájọ mo máa ṣe birthday wọn o.
Bàbá wọn ò pé ń jọ bẹ́ẹ̀ dàbí kó ṣọjọ́ bí fún àbí kó ní kó gba iye báyìí o.
Victor ò pé ńgbà yẹn o.
Kò pé o.
Family, no family.
Kò kí wọn happy birthday o, pé ìyá wọn ò sí mọ́ o.
Kọ́ bá ṣàmá mọ àlá pé ìyàwó ò sí mọ́.
Ó mà ṣe o, ikú bọlá jẹ́.
So what are we talking about?
Ikú bọlá jẹ́. Bẹ́ẹ̀ ni.
Lọ́lá Àlàó lose iṣẹ́ time tí Aisha kú yẹn. It was May 16 last year, 2018. It is now 8 months and 9 days in Nigerian time.
Kò tí ì pọ̀dún kan.
8 months and 10 days nílùú tí mo wà yín sìn, because it's past 12 here now. So káde tí máa ṣe gbọ́n mi sí omi ò tó lórí àwọn ọmọ yìí tó lè jẹ́ pé Yorùbá ní Victor, you know this is not right, this is not good.
Láì pọ̀dún kan. Time. Way too fresh.
Fún àwọn ọmọ yìí.
Too early.
It's too early, it's too fresh in their memory.
Ó mà ṣe o. Ah, ó mà ṣe o.
It's like it doesn't care.
Kò kí àní.
It's like it doesn't care. Mo dẹ̀ sọ fún mo ní ọ̀rọ̀ ti ga jù ńlẹ̀ ju bí o ṣe ń ròyìn lọ.
Ó dáa.
Má believe pé àwọn ọmọ yìí kéré o. Gbogbo ọgbẹ́ tó hàn síyà wọn, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ àwọn ọmọ yìí.
Wọn ò gbàgbé. Òtútù wá ń ṣe fáwọn ọmọ náà.
Can you imagine, kejì tó jẹ́ obìnrin, ó ń sọ yìí pé káwọn ṣe fíìmù tó máa show domestic violence tí màmá wọn go through.
Ó mà ṣe o.
Tó máa portray domestic violence which our mother passed through in the hand of her dad. Ìyẹn ọmọ kejì nìyẹn o.
Ó ti understand, ọmọ kékeré yẹn.
Ọmọ kékeré.
Mà ṣe o.
So àwọn ọ̀rọ̀ wà lọ́wọ́ mi tó yẹ pé tóun fúnra rẹ̀ gan bá mọ̀ ni. 10 years lẹ́nìí, 10 years lẹ́nìí, kò ní lè dúró níwájú àwọn ọmọ yẹn sọ̀rọ̀.
Á sá jìnnà.
Ó máa wálẹ̀ ẹ̀kan kó tiẹ̀ máa
Ó dáa. Àti ẹ̀ A máa tún pe àwọn ọmọ yẹn ń sìn pẹ̀lú Lọlá Àlàó ká tiẹ̀ fi gbọ́ nǹkan táwọn ọmọ gan náà tún fẹ́ sọ, pé ṣé kán bá wọn bẹ ayé ni, pé kán sọ fún bàbá wọn kó fi wọ́n lẹ̀, kó má wá sí sàkání àwọn o, sódà gbogbo ayé á máa gbọ́ báyìí, sódà tó bá di kóòtù, gbogbo Nàìjà tó bá wà ní Canada, wọ́n á lè bá wa dìde ní on the 29 lọ síbẹ̀ láti lọ sọ fún Victor pé kò lè gba àwọn ọmọ, inú wọn ń dùn o, wọ́n á lọ fún àwọn ọmọ yẹn ní solidarity support.
Ẹ wò.
Gbogbo Nàìjà tó wà ní Toronto ní Canada pé ẹ jọ̀ọ́, ẹ gbà wá o, kó má distract àwọn ọmọ ìkan, lè kàwé, kí wọ́n lè settle sí inú home wọn, inú wọn ń dùn, kó má bà wọ́n nú jẹ́ lọ́sàn-án gangan, kó má jẹ́ kó máa rántí ìyá wọn. Ó dáa, ẹ ṣé gan ni, arákùnrin Ibrahim. God bless you. Olúwa dúró táwọn ọmọ náà fún yín, wá dinú wá digba o, àní rírọ ẹ̀mọ́ lágbára Ọlọ́run. Àtúbọ̀ bàbá tá ìṣàsáfẹ́fẹ́ rere. Gbogbo wájú tó dojúkọ kò ní dàrú, ẹ̀yìn tó fílẹ̀ ò ní bàjẹ́ títí láéláé. Ọlọ́run á wọ àwọn ọmọ náà. Gbogbo ìta ìṣẹ́ òdúró ṣe, àwọn ọmọ yẹn á ṣe jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Ọlọ́run àtúbọ̀ rọ̀ yín lẹ́kún lágbára Èdùmàrè. It's rather unfortunate that it's got to come to this, but hopefully, I am sure àwọn ẹbí Victor àtàwọn tó mọ̀ rí wá máa send message sí pé gbogbo àgbáyé dúró dé lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí, pé tó bá gbègbèsè burúkú o, òun wá kan ìbínú yọ o, kò jù bẹ́ẹ̀ lọ. Thank you so much. A tún máa pè yín tá a bá nídìí yín lágbára Ọlọ́run. God bless you. Ẹ ṣé gan ni, gbogbo àgbáyé ń kí yín o, wọ́n ló dàárọ̀. Ẹ ṣeun. Bye.
Mo kí gbogbo yín, ẹ ṣé o.
Thank you so much. Bye bye. Ah ah, ó ga o. This is really, really touching. It's too touching. Àwọn èèyàn kan àti ẹ̀dúró ń kọ̀ọ̀kan, wọn á máa rò pé bóyá àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ láyé ètè, pé bóyá À ń fabricate ẹ̀ ní pé àbí make up story ni. Ìrírí ayé fèyí kọ́gbọ́n gidi lẹ̀ ń wò yìí. Ńgbà tí ìyá ọmọ èèyàn kú táìkú tí ò tí ì pé ọdún kan, tó dẹ̀ dìde ogun sí ẹni tó ṣoore fún ẹ tó bẹ́ẹ̀. Ẹ mọyì ẹni tó ti kú lu òyìnbó tí wọn ọ̀rẹ́ bí tí wọn rárá, tó máa gba àwọn ọmọ ẹ̀, tí àwọn ọmọ ẹ̀ ti di aláìlẹ́bí aláìlára, tán ti dọmọ ọlọ́mọ nílùú òyìnbó, tó wá jàjà rí ẹni tó ń bẹ tọ́jú àwọn ọmọ ẹbí ẹ pé òun ló bí wọn, tó wá dìde ogun tí tó ní kó fò, tó ní kó níṣó, tó gbàgbé pó lóore ni. Èyí pọ̀ o. Victor, wọ́n ní Ìkọ̀tún ló ń gbé. Victor Ibrahim, ó bá ṣàgbéjẹ́ mọ́wọ́ o, kó má bàa kàn dínú yọ o. Gbogbo àgbáyé tí ń dúró de ọjọ́ kóòtù yẹn báyìí ní Toronto on the 29. Gbogbo àwọn èèyàn náà máa ṣó ojú ń bẹ̀ náà, máa dìde pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò ṣe nǹkan tá a gbọ́dọ̀ fojú lásán wò, because ìyà ò gbọ́dọ̀ jẹ àwọn ọmọ òkú ọ̀run. Ìyà ò gbọ́dọ̀ jẹ wọ́n o. Ìyà tó fi jẹ̀yà wọn ò gbọ́dọ̀ jẹ wọ́n. Wọn ò gbọ́dọ̀ ráre, wọn ò gbọ́dọ̀ sunkún o. Má pa wọ́n lẹ́kún bó ṣe pàyà wọn lẹ́kún títí dénú bòjì o. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ní o. So ṣe rí, kò sí ẹgbọ́ wọn ló na ìyàwó títí ó gé jẹ ní orí, kọkùnrin na obìnrin títí kò tún bù jẹ lórí, kò tún gé jẹ. Irú ọkùnrin àdánù, ọkùnrin rádaràda wo nìyẹn? What legacies do you want to leave for those children tó sọ pé o fẹ́ gbà? Legacy wo ló fẹ́ filẹ̀? Àti débi ọ̀rọ̀ sì pọ̀ o, àmọ́ mo máa tún pe arábìnrin Lọlá Àlàó lẹ́ẹ̀kan sí i kẹtù gbọ́ látẹnu wọn, torí pé ẹnu onítànìyàn ti máa ń gbọ́ mí tí fẹ́ sọ. I have been part of this. Mo ti gbọ́ oríṣiríṣi. Ojú mi náà ní Lọlá ṣe move lọ sílé tuntun, ilé ńlá, nítorí àwọn ọmọ yìí náà ní káyé lè gbà wọ́n. Kò sẹ́ni tó lọ kí wọ́n ṣe bá rí pé bàbá Báyọ̀ wá, MC Olúọmọ, kò sẹ́ni tó bá lọ sí Canada tí ò kí ń lọ sọ́dọ̀ Lọlá Àlàó tí wọ́n lọ́wọ́ àwọn ọmọ olóògbé Aisha tàbí Bọ́lá ọmọge campus. Gbogbo wọn náà ń padà wá sọ pé àwọn ọmọ yìí wọ́n ń gbádùn, wọ́n ń gbádùn, wọ́n tọ́jú wọn dáadáa. Ṣóyè yín? So àgbọ́rú eléèrí tó yẹ pé ẹni tó wá ṣoore fún ẹ ló wá dìde ogun tì ó, jẹ́ kó nísinmi. Nígbà tó bá fòrú ẹ̀mí ẹ̀, báwo ló ṣe fẹ́ bẹ́ẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ̀? Ẹni kóòtù ọ̀la kóòtù, òun ló máa dress àwọn ọmọ tó gbé lọ sí kóòtù yẹn o. Ẹni tó ti lose iṣẹ́ nígbà tí ìyá wọn ṣe aláìsí, ó tún jàjà ríṣẹ́ mi tó máa fi tọ́jú àwọn ọmọ. Èló náà sọ fún ẹ pé wọ́n ń fún àwọn ọmọ ní Canada tó wù ẹ́ lójú tó yẹn? Because ẹ̀yin ọkùnrin á ṣí èrè oríṣiríṣi, àwọn ọ̀rẹ́ yín á máa sọ fún yín pé à ṣó mọye tó ń gbà lórí àwọn ọmọ ẹ? Èló náà fẹ́ fún lórí àwọn ọmọ ẹ? Ó máa sanwó ilé, ó máa sanwó oúnjẹ, ó máa ra school bag, ó máa ra gbá. Àwọn ọmọ yẹn máa fẹ́ aṣọ ìgbàlódé, wọ́n á fẹ́ bàtà. Ó rí wọn kíyà jẹ wọ́n, wọn ò wọ bàtà ẹsẹ̀ òsì méjì, àwọ̀ wọn ò ṣá, ìkọ́kọ̀ ò ṣe wọ́n, wọn ò ṣàìsàn. Èlò? Because gbogbo abiyamọ ló máa ń sọ pé Ọlọ́run má jẹ́ ká mọ iye tá a ná lórí ọmọ. Ọmọ tíyàn bá tọ́jú dáadáa, they are priceless. You never want to know how much they gulp on a daily basis. Ta ló sọ fún ẹ pé wọ́n ń gbowó lórí ọmọ ẹ? Ó mọye tí wọ́n ń gbà fún minder nílùú òyìnbó? Bó bá máa gbọ́mọ fún minder ọ̀sẹ̀ kan, kábọ̀sibọ́sẹ̀ ẹni yìí dúró ń dúró ìyá, ó dúró ń dúró títí ẹ̀ ń dúró bàbá fún wọn, torí ó ò ní visa. Tó bá jẹ́ pé wọn ò rí ẹni tó máa ká ọmọ yìí fún ni, ó dúró ń dúró bàbá rere ní látijọ́ tó ti ní wọ́n wá ẹni tó máa kó wọn fún. Canadian government á ti send fún wọn níbi tó wà pé kó wá take over custody àwọn ọmọ ẹ. Àmọ́ ti wà ní àkọọ́lẹ̀ pé women beater ní ẹ́, ó lè ṣe kó má commit domestic violence against their mom when she was alive. Wọn ò kọ́ ọmọ fún ẹ, wọn ò ránṣẹ́ pé kó wá gba àwọn ọmọ ẹ. Yálà wọ́n dúró bí ẹni tí ò tilẹ̀ tọ́mọ́ ẹ, tí ò tọ́mọ́ ìyá wọn, àmọ́ tó jẹ́ ọ̀rẹ́ gidi, ọ̀rẹ́ tó ń dúró tini nígbà ṣòro, wọ́n wá káwọn ọmọ fún pé kó máa ṣèyá wọn. Ó wá ṣe bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní fòró ẹ̀mí ọmọbìnrin yìí. Nígbà tó bá fòró ẹ̀mí ẹ̀, ìgbà wo ló máa ráyè dáná oúnjẹ àwọn ọmọ? Ọmọlọlá Àlàó ti dàgbà, kò lọ́mọ kékeré lọ́wọ́. Ìgbà wo ló máa, àwọn ọmọ títí ẹ ló kéré tó ń tọ́jú, àwọn ló máa ṣe oúnjẹ fún làárọ̀, àwọn ló máa wò bóyá aṣọ wọn dọ̀tí, àwọn ló máa kó aṣọ wọn sí washing machine, àwọn ló máa kó wọn lọ sí school, àwọn ló máa bá wọn ṣe homework. Sisi ni Ọmọlọlá Àlàó. So sori pé àwọn ọmọ títí ẹ ló dàbí ọmọ tí ó ṣẹ̀ṣẹ̀ bí ọmọ ń sìn tó ń tọ́jú. Ó bá fẹ̀mí ìmoore wọn ju pé kò tigi bojú olóore lọ. Àwọn ẹbí olóògbé ganan sọ̀rọ̀ tán sí àbúrò Ibrahim ló sọ pé inú àwọn ń dùn bí ọmọbìnrin ṣe ń bá wọn tọ́jú ọmọ. Gbogbo wọn náà tán wà káàkiri òkùnkùn lẹ mọ nǹkan tó, you know what it means láti tọ́jú ọmọ kéékèèké nílùú òyìnbó. Àwọn tó sì ní kéékèèké lọ́wọ́ ni kẹ́ béèrè kán sọ fún yín.
Ó bá fẹ̀mí ìmoore wọn o ju bó ṣe ń fòrò àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ ló gbé lọ sí kóòtù, kò kí ń ṣe Lọlá Àlàó. Òun mo sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ lálẹ́ pé èmi kọ́ ni mo máa sọ̀rọ̀, àwọn ẹbí àwọn tọ́rọ̀ kàn ló máa sọ̀rọ̀, pé kò ń ṣọ̀rọ̀ tèmi, kó má bàa pé bóyá torí àwa jọ rẹ̀ àbá súnmọ́ yín la ṣe ń fi hanky panky sí. Ọ̀rọ̀ yìí, gbogbo ìkọ́ táwọn oníwèé ìròyìn, àwọn blogger tó ń gbé false news. There is nothing like dispute or rift or any feud between their late mom's family and Lola Alao. They are in very good accordance, they are in very good terms. Ó ń tọ́jú àwọn ọmọ yẹn, inú àwọn family olóògbé dẹ̀ ń dùn sí bó ṣe ń bá wọn tọ́jú ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin àgbáyé, ẹ bá wa send message sí Victor o pé kó ṣàánú o. Ọ̀rẹ́ Aisha ọmọge campus ọdún ni kò ń ṣàìmọ̀ fọlọ́kọ, kò ń ṣe ẹni tó lè fọwọ́ kàn gbá lójú kó ṣàwọn ọmọ ẹ̀ rádaràdá kí gbogbo ayé má pariwo lé ẹ o. Wọ́n á pariwo lé ẹ pé kó fi wọ́n sílẹ̀ o. Bí case yìí bá tán sí, gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà ní Canada, Toronto láti ń pè sí i, so that wọ́n á dìde sí ẹ. Case ṣìpọ̀ tó máa ṣe o, ìtorí pé tó bá fi lè jẹ́ káwọn ọmọ yìí dàgbà kán wá sùn ẹ pé wọ́n ló pàyà wọn, ìgbà lé ní ìgbà lọ́la ojú ògbọ́n sí wọ́n ní pé o fún ìyàwó ẹni tó bímọ fún ẹ, o fún lẹ́sẹ̀ lọ́yàn. Nígbà tó fún lẹ́sẹ̀ lọ́yàn, ọyàn yẹn wá di ọyún, ó wá form ọyún clot. Wọ́n wá fa ọyún yẹn jáde jáde títí títí lára olóògbé kó tó kú. Ọyún tó ṣẹ́kù yìí ló lọ form àmódìsí lábíyá, tó ṣe jẹ́ pé ibi tó ti fún lẹ́sẹ̀ lọ́yàn, tó ti nà, tó gba lẹ́sẹ̀ nínú ọyàn, ọyún yẹn ló lọ dúró sábíyá. Ọyún yẹn, ẹjọ́, ọyún yìí lọmọbìnrin yìí nurse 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 títí tó fi wá wà cancerous. He now became cancerous, he became a tumor tó wà terminal. Ó tiẹ̀ níbẹ̀rù Ọlọ́run Ọba, ó rántí ọjọ́ àti sùn tiwọ́ náà, ó rántí ẹni tó dẹ́mi ẹ̀ légbodò, ó rántí situation tó fi ọmọbìnrin yìí sí, tó fi lálàṣí, tó ṣàìsàn ṣàìsàn, tí inú ọdún títí tó fi kúrò, tó fi jẹ́ Ọlọ́run Ọba nípè tó kúrò láyé. Àwọn ọmọ tó tún wá bílẹ̀, ó tún bẹ̀rẹ̀ sí ní fòrú ẹ̀mí wọn, ó bẹ̀rẹ̀ sí ní mú olórí ẹ, ẹni tó ń bẹ tọ́jú ọmọ méjì. Wọ́n ti sọ pé òkè òkun ló lé òkun bá máa sọ ní bàbá ọmọ ló lọ́mọ, wọn ò lè bú ẹ̀jẹ̀ kúrò lára tó bá dẹ̀yàn làwọ̀ náà ló lọ́mọ, orúkọ ẹni wọ́n ń jẹ́. Ó wá rí nǹkan méjì tó lè fi sọ thank you ju pé kó máa fòrú ẹ̀mí ẹ̀ lọ. Tó ń bá fún ní gbogbo owó ilé ayé yìí pàápàá, ṣó yẹ kó wo bẹ̀? Gbogbo ẹ̀yin ọkùnrin olójú kòkòrò, ẹ̀yin ọkùnrin olè, àwọn míì inú yín náà wà ń lu òyìnbó tó yẹ pé orí child benefit tó ń fún ìyàwó yín òun lẹ máa fẹ́ kú sí. Èmi náà ti gbọ́ rí àwọn ọ̀rẹ́ mi sọ pé à kinní kan, wọ́n ní wọ́n fún ẹ lówó ilé, wọ́n fún ẹ lówó kinní kan. Ẹ̀ kọ̀ gbọ́gbọ́ kú gbọ́, ẹ̀yin ò sí nínú system. Lọ́lá fúnra rẹ̀ ń gbé nínú system, ó lọ́mọ, ó níṣẹ́ lọ́wọ́. Gbogbo ẹni tó ń fún ẹ ní false information pé wọ́n fi àwọn ọmọ ẹ gbowó lu òyìnbó, wọ́n ọ̀rọ̀ rọ̀ sọ fún ẹ, torí gbogbo ẹni tó bá ń tọ́jú ọmọ, béèrè lọ́wọ́ àwọn òbí pé ṣé ẹ lè kọ́yé tẹ̀ ná lórí àwọn ọmọ lẹ̀? Ǹjọ́ ṣe é kà? Kò ṣe é kà. Àwọn ọmọ yìí ti dàgbà làṣẹ for 12 years, àbúrò ẹ̀ 10 years. Wọ́n ń ṣe baby màá mọ̀ iná rò bọ́ọ̀sì ńlẹ̀ yìí, aṣọ baby wọn ò lè raṣọ children section gan mọ́ if you are not careful. So sórí bẹ́ẹ̀ yẹn, owó tó fi ń tọ́jú wọn ò ń ṣe owó kékeré. Wọn ò ní kó lọ mú nǹkan kan wá gẹ́gẹ́ bíi bàbá. Ojú kòkòrò, àyanjú ràn kárí mi, ìmọ̀tara ẹni nìkan, òun ló ń tì ẹ́ lọ́ba tó wá dọ́gbọ́n pariwo fún gbogbo ayé pé kán bá wọ̀ sọ fún Lọ́lá Àlàó kó káwọn ọmọ ẹ lẹ̀. Ibo ló ti wà láti jọjọ́ nígbà tí ìyá wọn ń ṣàìsàn tó wà dúró bíi bàbá wọn, kó wá gbà wọn lọ́wọ́ ẹ̀, kó máa tọ́jú wọn nígbà tí ìyá wọn wà lórí àmódi? You did not take over the custody. You did not come to assist their mom in any way while she was on the sick bed. The children needed someone, but they could not get you. You were nowhere to be found when they needed someone, when they were vulnerable. They are still vulnerable, but at least it's better than when they are just alone with their sick mom. Now, someone that is fully able is taking care of them. Why are you stressing the lady? Why are you calling her names? Why are you creating chaos? Why are you causing confusion? Fi àwọn ọmọ yìí lẹ̀ kán dàgbà ní ìlànà tẹ́pẹ́ tí wọn náà bá rí wọn lọ́jọ́ iwájú, inú á lè dùn, á lè náwó sí wọn pé àwọn ọmọ mi nìyẹn. Kódà kó jẹ́ pé o sì máa drop ẹ̀dì ẹ̀, nítorí pé wọ́n sì máa rán ẹ létí gbogbo ìkà tó ṣe fún ìyá wọn nígbà tí ìyá wọn wà láyé. Àbúrò olóògbé ló sọ̀rọ̀ pé ó nà títí ó gé ẹ̀gbọ́n òun ní orí jẹ. Kọkùnrin na obìnrin títí kó gé jẹ, kí ló ń kówó ẹ̀ lójú nínú child benefit? Child benefit wo ló wà lu òyìnbó?
Bọ́mọ bá ṣe ń dàgbà sí ló ṣe ń reduce, in case you don't know. Kò sí child benefit kankan nílùú òyìnbó. Ṣé tó bá wà ń bí báyìí, ṣé ò ní sanwó lé, ò ní sanwó gbà, ò ní sanwó gbogbo ẹ̀ fáwọn ọmọ ni? Àmọ́ sọ pé àwọn àtàwọn àlọ́ òyìnbó à kì í sanwó ni. À ń sanwó, à ń san bill. Owó tán bá fún ẹnu ìlú yìí, ìlú yìí náà ló ń gbà padà látara bill nílùú òyìnbó níbikíbi. Ó bá fáwọn ọmọ ilẹ̀ kó jọ torí Ọlọ́run, kó jẹ́ kí wọ́n lè concentrate ní school. Má sọ wọ́n da lámòdì, má jẹ́ kán sick. À ń bẹ́ẹ̀ ni. Wọ́n ní ọ̀bẹ àwọn ẹbí làwọn ò bẹ́ o, pé kó má bàa di pé ó sì máa di iṣu atayanyan kó tó di pé ó máa di bẹ́ẹ̀ láṣẹ ra gbé gbogbo case yìí wá. Mo ti wà lẹ́nu case yìí ti pẹ́ pẹ̀lú Lọ́lá. Ṣé ká gbé bọ́ta, ká má gbé bọ́ta, bóyá wàá ní ìyípadà ọkàn, wàá fi àwọn ọmọ yẹn lẹ̀ kán lè gbádùn ẹ̀mí wọn, kán lè nísinmi. Òun ni mo sì ń wò láti jọjọ́ yìí ni mò ń sọ fún Lọ́lá Àlàó pé Lọ́lá, jẹ́ ká sì máa wo nǹkan tó máa ṣe. Àmọ́dà pé dùndún ẹ̀ ń fẹ́ látàjù, ó ti fò lọ kóòtù. Kán bẹ́ẹ̀ sọ fún Lọ́lá Àlàó kó kó àwọn ọmọ ẹ lẹ̀, pé kò lè jí àwọn ọmọ ẹ. Ẹ ti jù kan sórí WhatsApp ńgbà kan tẹ́ ń send káàkiri. Ó ti bá ọmọbìnrin lórúkọ jẹ́ rẹpẹtẹ. Kò sẹ́ni tí ò mọ Lọ́lá Àlàó nínú movie industry. Kò ní history tí burúkú, history dáadáa ló ní. Ó ṣe jẹ́ pé ńgbà tó ṣe lóore ló bẹ̀rẹ̀ sí ní kọ̀ọ̀kan tí ò yẹ nípa ẹ̀. Kí ló fẹ́ káwọn ọmọ ẹ̀, kí ló fẹ́ kán máa wí ńgbà tí wọ́n bá ń ka gbogbo nǹkan wọ̀nyí? Kí ló fẹ́ kán máa sọ nípa ẹ̀, àwọn ọmọ ẹ̀, pé ṣé màmá àwọn ẹni tó ń tọ́jú àwọn ló ń kọ́ gbogbo eléyìí nípa ẹ̀? Kí ló fẹ́ káwọn ọmọ ẹ̀ máa sọ? Inú àwọn ọmọ ẹ̀gbọ́n ò lè dùn pé ẹni tó ń tọ́jú àwọn, tó ń ṣe àwọn lóore, òun ni wọ́n ń san oore yẹn fún báyìí. Èèyàn kì í fi ibi san oore. Gbogbo ẹ̀dá tó bá fi ibi san oore, ibi ò kí ń kúrò nínú ayé wọn. And remember pé àwọn ọmọ ẹ ṣì ń gbé lọ́dọ̀ ẹni yìí, ibẹ̀ ni wọ́n máa dàgbà sí, whether you like it or not. Màmá wọn nìyẹn, ìwọ ni bàbá wọn, kò sẹ́ni tó níwọ̀ kọ́ ni bàbá wọn. Tó bá tásìkò, ẹ sì máa ríra yín. Àmọ́ má ti fi ìgbẹ́ kékeré bàdí jẹ́ kó tó dìgbà yẹn. Má ti fi ba ìdí jẹ́. Ojú kòkòrò, olè, àìnítẹ́lọ́rùn, wọ̀bìà, ìmọ̀tara ẹni nìkan, òun ló ń ṣe ẹ́. Greed, ó wà self-centered. Fi àwọn ọmọ yẹn sílẹ̀ kí wọ́n nísinmi. Àwọn ọmọ ẹ ti wà everly ready fún ẹ o. You heard the boy say òun bọ̀ wá kọjú sí ẹ níjọ́ court. So I'm going to place a call to Lola Alao again because this is just way too emotional for me. If need be, I'll be coming back on Sunday evening again. I have a lot of things to do, as you all can see. Yeye Dupsy behind me there. Yeye Dupsy is there. Adefemi Tony is somewhere around here. So I don't have much time tonight, guys. I'm sorry. These are some of our people around there in my house. We have Adefemi Tony here. So we have a program tonight, aside this particular case. So that is why I cannot afford to stay for too long on this very one. And it's quite emotional for me. But I'm going to place a call to Lola Alao and let's hear what she's got to say to us all tonight and what she really wants of this man. And hopefully the kid will be able to contribute to one thing or the other so that we can round up the show and we can continue on Sunday evening at 6 o'clock again. So I'm going to place a call to Lola now. Don't mind me calling her Lola, she's my friend. Hello, Lola. Báwo?
Yes, my dear.
O ṣé.
I'm fine.
A ti bá Ibrahim àbúrò Aisha sọ̀rọ̀ sí i. I'm sure you heard everything he said.
Yeah.
Okay. Ọlọ́run á jẹ́ kọ́rọ̀ yìí níyanjú, ò ní jẹ̀bi lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ wá àwọn ọmọ yẹn fún ẹ, wọ́n á dàgbà, wọ́n á dirún, wọ́n á digba fún ẹ lágbára Ọlọ́run. Àti àwọn àti títí ẹ náà, Ọlọ́run á dá wọn sí, ò ní ṣe oore yìí jẹ̀bi o. Ayé òde nípa kádàrá àwọn ọmọ náà dààmú ẹ lọ́wọ́ lágbára Ọlọ́run. Gbogbo ọjọ́ tó bá wòkè báyìí, gbọ́ ọpẹ́ ló máa máa gbé lórí àwọn ọmọ Aisha. Ò ní jẹ̀bi, kò ṣe wọn ní dòkú mọ́ ẹ lọ́wọ́ lágbára Èdùmàrè. Gbogbo àgbáyé ló appreciate ẹ, wọ́n dẹ̀ commend effort ẹ lórí wọn. And mo ní pé lastly, bóyá ká tó round up show, because we'll be coming back on Sunday, hopefully we'll be hearing from him. Bóyá ní change of mind, á lọ withdraw case, á fi àwọn ọmọ yìí lẹ̀. Otherwise, we'll be ready, and the whole of Toronto, there are so many Nigerians there. They are rising up to this case and they are going to deal with him seriously because of the children, for the sake of the children that are involved. We're going to raise voices on their behalf. So don't stress yourself too much. I will reckon. Fi ọkàn ẹ balẹ̀, Ọlọ́run á dá wọn sí fún ẹ.
Thank you so very much.
So maybe the children have something to say to the general public, please.
Yes, the kids, the two of them are here. So let me give Kejì, she has not spoken since. So tí Kejì bá ti sọ̀rọ̀, Làṣẹ náà máa sọ̀rọ̀. Kejì, come and say hello.
Okay.
Talk. Tell them what you say what
Hello, ma.
Hello, my darling Keji.
you want.
How are you, sweetheart?
Sorry.
Oh, good evening, my love. God bless you.
Ma, how can you love a person that treated your mom so badly? He beat our mom in our faces. He even punched her in her, which led to cancer.
Oh.
Oh my God. Your dad beat your mom so much.
Just thought to talk to Daddy. We never wanted to talk to him.
You never wanted to talk to him, but Mommy Lola forced you to say something to him, right?
Yes, ma.
So now that your daddy wants you back, do you want to go back to him?
No, ma.
You never want to go back to him.
I hate him, ma. He lies too much.
Oh, that's all right. Okay, that's all right, my darling. That's all right, my love. Okay. Okay, we'll do everything within our reach to ensure that you don't go into his custody. You are happy with Mommy Lola Alao, aren't you?
Yes, ma.
And you want to remain there.
Yes, ma.
Okay, my love, don't worry. You're going to be where you are happy, okay? We know you're happy with Mommy Lola Alao. She will continue to take care of you. Don't worry, everything will be fine, okay? And don't hate your daddy. Let's just pray for him that he have a change of heart so that he can come to accept you guys as his children and let you have peace of mind with your mommy, Mommy Lola Alao, okay?
He lied to me. He can never change. He lied to me that He lied to me that he wasn't going to take us away, but he wants to take us away, and I don't want to go with him.
Don't say Okay, talk.
Okay. Okay, darling. Don't worry, we'll get this sorted. Okay, let's hear from Lashe.
Hello, Ma.
Hello, Lashe. How are you, darling?
Fine, Ma.
God bless you. What do you have to say, my darling? Are you happy with your dad's request to take you into his custody?
Even till I enter the grave, till they bury me, till my body rust, I will never be able to. I will never go to him.
Don't say that.
They will not bury you, my darling.
Don't say that. You not enter the grave. Don't talk like that.
They will not, you will not enter the grave in Jesus' name. Okay, inshallah.
Don't talk like that.
You won't enter the grave. Don't worry. Okay, don't be scared. Okay, my darling. I know
I don't have anything to be scared for. I know he will never win the case. I've already promised mommy, and we made the bet that if I see, I don't usually play use PS4 and play. She said that if I win the case, she'll buy me PS4, and I don't usually use PS4 and play. So I will win this case, and mommy will take me to go and buy the PS4 and with a game.
We will even give you a PS4, my darling. Don't worry. The PS4, you will get it. All we are after right now is your happiness. We want you to be happy. We really want you to be happy. We want you to be happy.
PS4 ló fẹ́ win the case.
PS4 ni.
PS4. So why do you want to win the case?
Ah, firstly, if you you should have been with daddy, mommy. You should have been with daddy. If you see the type of person, you already know the type of person he is. You don't have to talk to him. We told you that this man is a faker. He's a faker. You said no. You said no. Talk to him.
Oh my God.
He has already changed. We should give him another chance.
Okay, my darling. Okay, everyone can hear you now. I am sure Nigerians will do all within their reach to make sure that you remain with Mommy Lola, your mom. You won't go to your dad, okay?
Do you know what happened, eh? You know, initially they were not talking.
Mashe. Oh, Mashe.
You understand? They don't even have his number. They don't have anything about him. They don't have a relationship with him. You understand? And Aisha told me on his dying bed, pé Lola, please, I beg you with the name of God. Má jẹ́ kí ọmọ mi ní kankan ṣe pẹ̀lú Victor. Victor ló fa ikú tí mo fi ń kú lọ yìí. I promised Aisha. Anyway, sórí nǹkan tó ṣẹlẹ̀, ẹbí mi ni o. You know why tí mo ṣe sọ pé ẹbí mi ni?
I know.
But mo kàn rò wípé, I just felt even if I'm their mother, I cannot be their father. You understand that? I don't want them to be an orphan. That they should have access to their father.
Bó ṣe ṣe yẹn náà ni Lọ́lá.
That was why I was the one that gave the caseworker Victor's number. Because Victor called me and said, "Lola, I'm suffering.
Ṣe o.
You understand pé kí lóore tí mo lè ṣe fún boy ẹ̀ máa ní mo dẹ̀ fún case worker ní nọ́mbà ipe kí wọ́n pè, kí ni wọ́n pè tó kọ̀ ó kọ̀ bẹ̀rẹ̀ sí ní finish mi bẹ̀ yẹn ni.
Wọ́n lọ kọ́ ni, wọ́n lọ kọ́ sí ẹni pé kó gbà àwọn ọmọ sódà, á lè wọlé, á lè máa gbowó.
Victor was a very nice man that would call and pray for me. I said, "Thank you."
Ah, ó mà ṣe o.
There was a day he called me. I said, "Lola, I saw two kids selling pure water. That if Aisha had not taken my kids to Canada, that is what they would have been doing now." You understand?
Mà ṣe o.
Wọ́n ní ìgbà àwọn ọmọ tó kó ní gbogbo wọn ti lọ. Ipe everybody pé wọn ò níyàwó, ipe òun ò wà okay. You understand? And I said, "Okay." So, out of pity, I will buy things, I will give to these children. I say, "Victor, your daddy said I should buy for you. Your daddy said I should give it to you." That's what I was doing. Just because he told me his problem. And I felt, I called the case worker. I told them the kids has access to their father. I gave her his number. I even called Victor to talk to him, to talk to her. That was when I started having problem. Mi mọ̀ pé wọn kì í ṣe oore bẹ́ẹ̀ yẹn o. Bọ́n náà tó wá rí pé irú kan ni mo fi ń bẹ́ everybody ṣe, òun ló máa gbé mi lékè. And point of corrections, most people believe pé mi ni mo that it's me, I'm the one that have case with Victor. I don't have any case with Victor.
Àwọn ọmọ ẹ̀ ló gbé lọ sí court.
Against his children. The lawyer is for the children. I don't have a lawyer. I'm just going there as a witness to sit down and watch them. You understand? I'm just going there to see Victor humiliate himself or whether his family, you understand, because he poisoned their mind against me. Do you understand? This is Victor that called me and was kind. I had nothing. I even had to call my brother to send 10,000 naira to his account. Ipe Victor, of which I have the proof.
Mà ṣe o.
Ojú àánú ò ní pa mí, ojú àánú ò ní pa yín, ẹ̀ ní ṣe oore ṣe o.
Àwọn èèyàn kọ́ sí ibà pé nǹkan tó ṣe yẹn náà tó yẹ kó ṣe náà ló ṣe yẹn, pé kó má dàbẹ́ pé yàn kọ́ ti kọ́ di àwọn ọmọ yẹn àti bàbá wọn completely, pé okay, because of nǹkan tó ṣẹ̀ ṣẹlẹ̀ freshly, pé táwọn bá tiẹ̀ rí ìyá bá sọ̀rọ̀, jẹ́ kán bá bàbá wọn tí wọn ò rí láti ọdún yìí sọ̀rọ̀.
Aisha mọ́mọ́ dì pẹ̀lú mi ni because I went against her wish for the, I mean, by allowing the kids to talk to him. You understand?
Ó mà ṣe o.
They were not talking. They don't have his number. I had to start calling people that please, oh, do you have Victor's number? I got his number. I called him myself. I gave the caseworker his number. I made him talk to the caseworker Vera with my phone.
Mà ṣe o. Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án, ó máa sán lẹ́sàn-án rẹ̀.
Ó dẹ̀ wá bẹ̀rẹ̀, ó dẹ̀ fèsì mi tó send èpè oríṣiríṣi, tó send threat, "My kids will hate you, you will never kinní kan," tó ń ṣẹ́ èpè.
Kò possible, àwọn ọmọ yìí náà ń sọ̀rọ̀ yìí, wọn lè ètè òun náà ètè instead.
Do you even want me to tell you something, eh? Ibrahim has told you about the tape that I have. Tó bá dé ojú ẹ̀ máa play ẹ̀. Aisha was happy till she died.
Bẹ́ẹ̀ ni.
Ó ń jó ni. Ó ní, you know why I'm happy?
Ó dà pé ṣó send ẹ̀ sí mi ṣá.
And she never told me she was going to die. Kò ever sọ fún mi pé òun máa kú. Ìyẹn lẹ̀ṣẹ̀ tóun náà ṣe pé Aisha, you ó ti mọ date tó máa kú, ò dẹ̀ sọ fún mi pé ó máa kú. Ó kàn insist, ó ní tẹ́ mo ní, "I can't take the children, don't worry, you leave."
Kábíyèsí.
Ó ní no, ipe the kids are, I mean, from Nigeria, they are used to you, they love you, you love them. Your cat, you see, anytime they are with you, they are happy. Please now. And you see, they've not been going to school. When they are with you, they will go to school. I went to register these kids in school. You understand? I did everything. I never knew Aisha was going to die. She never told me. Do you want me to tell you one secret?
And she knew the date that she was going to die.
She did.
And she handed the children over to you before that date.
48 hours before her death, right? Yes, she signed. Òun ni wọ́n fi fún mi lọ́mọ ní court, nǹkan tó kọ sílẹ̀. You understand? Abuse ló ń lò ń bí báyìí náà. Òun ló nǹkan tó kọ sílẹ̀ ni wọ́n fi fún mi lọ́mọ ní court.
Abuse ni.
Yeah.
Má ṣe o.
You understand what I'm saying? Nǹkan tó kọ sílẹ̀ bá a ṣe lọ sí court. Even the case worker said, "I've never seen a case this short." Wọ́n sì sọ pé ẹ I need the lawyer. Ó ní no. The judge said, "What are we talking about?" Bó ṣe fún mi ní custody àwọn ọmọ nìyẹn.
Kábíyèsí.
Kí ni mo lọ pe Victor? Kí ni mo lọ wá Victor fún pé kó tiẹ̀ máa bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀?
Kó tiẹ̀ máa wo àwọn ọmọ ẹ̀.
Àwọn ọmọ ní no, he did this. Mommy, we are going to shoot a movie.
Má ṣe o.
We are going to, mo ní no. Àní mo wá, I just felt ẹni tí wọ́n bá nípa láti ràn lọ́wọ́ òun lẹ́ni kejì ẹ̀. You understand? Do something.
You have done well.
This guy told me he's a changed man. But the kid said mommy is an actor. That whenever he beats our mom, he will kneel down.
Àwọn ọmọ yẹn sọ bẹ́ẹ̀ pé mommy is an actor, wọ́n mọ̀.
Yes, wọ́n ní they are here.
Ó mà ṣe o.
What did you tell me when I told you that your daddy has changed?
We told you that he's an actor.
Ṣó ń gbọ́?
Ṣé ń gbọ́ bá àwọn ọmọ ṣe ń sọ̀rọ̀? Ó mà ṣe o.
Only he will push mommy, he will beat mommy in our presence, he will push us away, and he will kneel down and beg him again that he has changed. Tomorrow he will beat her again. Is that not an actor that he's not going to change?
Mo wá sọ fún Victor, "Victor, we have to be careful." Ó dẹ̀ ń bẹ̀ wọ́n, sunkún ní, "I'm sorry, I'm a changed person, my charm, I won't do that again." Ó dẹ̀ àwọn ọmọ yẹn dẹ̀ sọ pé, "You know what we want?" Ó ní, "Okay, what do you want?" Wọ́n ní, "Want to be with mommy, Mommy Lola, we are okay." Then okay, no problem, that's it. That was why tó ṣe sọ pé he lies too much tí mo ṣe kó sí lẹ́nu.
Kábíyèsí.
All of that, ṣé family ẹ ti lọ plan, ó ti lọ plan, ó ti kó sọ títọ́ fáwọn yẹn náà náà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ní mí lára, ó wá ń dictate fún wá ń dà mí ríboríbo, ó send èpè orí burúkú sí mi. I've never seen such in my life.
Lọ́lá.
But you see these kids, I can never hate them. I made a vow to their mother and to the judge that gave them to me that I will love them, I will take care of them, and that is it.
Ọlọ́run á fún ẹ ṣe lágbára Ọlọ́run, Lọ́lá, má worry.
Àbíkẹ́, o ti rí ibi téèyàn ti máa ń ṣe nǹkan sọ́mọ ẹ̀ aláwọn ọmọ yìí. He got to a stage, làṣẹ ó lọ school, kò wọ uniform. What do they do to you? What did your principal do?
Nígbà tó bẹ̀rẹ̀ sí ní fòró ẹ̀mí wọn, àwọn ọmọ lose concentration school.
Ó gbàgbé uniform. Ó fi uniform sílẹ̀, ó dẹ̀ wọ aṣọ míì, ó dẹ̀ lọ school.
Kábíyèsí, kábíyèsí, ó mà ṣe o, ó ga o.
They can go to their school I mean, and find out if the principal, if it happened or not.
Ok, Ọlọ́run á bá wa túbọ̀ pẹ̀tù sí nínú whereby á lè ju ọwọ́ lẹ̀, á lè jẹ́ káwọn ọmọ yìí nísinmi, sódò ọkàn wa lè papọ̀ sójú kan. So let's just hope pé bá ṣe ṣe show yìí.
Bẹ́ẹ̀ ló sọ fún àwọn ọ̀rẹ́ mi pé àpò bá gbọ́ millions tí wọ́n ní Lọ́lá ń gbà lórí àwọn ọmọ yìí, billions máa ní. Owó ńlá máa ní.
Millions kí ni? Èló ló ń fáwọn ọmọ lọ́sẹ̀ẹ̀sẹ̀? Ṣebí mo mọ̀gbà tó move lọ sílé ńlá yẹn.
Ọ̀sẹ̀ kẹ Oṣù ni wọ́n fáwọn ọmọ bíbá yìí o.
Ẹ owó èlò?
Oṣù ni o.
Ẹ àwọn ọmọ tó ti $220, ṣé ń gbọ́?
two hundred and twenty dollars. Yes.
220 dollar.
I have the proof. Mo ní ìwé ẹ̀.
Ṣé owó ní $220? Ọ̀lẹ́ ọkùnrin ló ń wo two twenty dollar lóṣù kan.
Bẹ́ẹ̀ ni, not by weekly o, monthly.
Monthly, $220. Tó bá jẹ́ pé ọmọbìnrin yóò ṣiṣẹ́, kó máa fi kún ni, tó máa sanwó ilé, sangbá, sanwó, san gbogbo ẹ̀, kí ló fẹ́ fi kún táwọn ọmọ ẹ̀ máa fi fine? Ah, ó mà ṣe o.
So, I'm telling you the truth, $220 ọmọ kan, then kí ni wọ́n ń pè?
Wọ́n tí ní. Ẹ gbọ́, $440, kí ni $440?
Wọ́n ṣe kí fún wọn? Is it $100?
Láwọn ọmọ tó ti dàgbà.
Bó ṣe jẹ́ 320 nìyẹn. I have the proof. I will send it to you, Abike.
Eh?
Tí Victor ni mo gba millions.
Wọ́n tí ní, wọ́n tí ní.
Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó lónìí à, ó gbọ́ millions tí wọ́n ní Lọ́lá ń gbà lórí àwọn ọmọ yìí.
Wọ́n tí ní, ó mà ṣe o.
Poverty ò dáa o.
Ọlọ́run á san ẹlẹ́san rẹ̀. Ọlọ́run nìkan lọ́ba ẹlẹ́san, ó máa san ẹlẹ́san rẹ̀.
You want me to tell you the truth?
Bẹ́ẹ̀ ni.
Eh? Ó dà pé wọ́n tì ní because this guy was not like this before.
Wọ́n tì ní, wọ́n tì ní.
Ó máa ń ṣàdúrà fún mi ní tẹ́lẹ̀. All of a sudden, torí pé ó bá case worker sọ̀rọ̀, ó kàn bí pé ọwọ́ ti tẹkù dà.
Má ṣe o.
Ó that was when he showed his real colour.
Má ṣe o. Ọmọ tí wọn ní ìyá láyé ò tiẹ̀ wá dúró dúró bàbá gidi kó jẹ́ kó tiẹ̀ máa rí ìwọ, kó tiẹ̀ wá yí padà.
Ó wá lémi lèmi káwọn ọmọ òun. Ṣé èmi bá wọn gbé ni? Èmi wà mẹ́ngbà tó nà ìyá wọn lójú wọn ni. Aisha kọ̀ máa dé ni. And you see, mo fi kíní ìkọ́gbọ́n o. You see, to be a celebrity, because you are a celebrity, you be dying in silence, you be going through pain. You don't want anybody to know because you don't want the press to. Aisha mama fi pamọ́, máa bá mi, ó máa ké ha Lọ́lá, kí ló dé? A ní kíní kan máa ní ha kí ló ní ẹ̀, kí ni káwọn press wa sọ? Wọn á ní àṣekò tán, wọn kì í gbé nílé ọkọ. Okay, don't you think you should report this guy to the police so that you call him to? A ní ha, press máa gbé the press, gbogbo ẹ̀ ló kọ́ lẹ̀, gbogbo ìyà tó jẹ ó kọ́ sílẹ̀ kó tó lọ bíbá ẹ̀.
Ó mà ṣe o. Wọ́n sọ àbúrò ẹ̀ sọ sí, ó ló gé gbóhùn lórí jẹ, ó ló dẹ̀ fún lẹ́sẹ̀ lọ́yàn, tọ́yàn yẹn fi di clot tó di ọyún.
Àwọn ọ̀rẹ́ mi nǹkan, èmi nìkan kọ́ o, àwọn ọ̀rẹ́ mi gbogbo wọn tiẹ̀ ti ṣe fídíò báyìí tí wọ́n send pé tó bá dojú ẹ pé Victor, how ìwọ tó nà ọmọ tó nà Aisha, ó máa nà báyìí.
Kó má lọ jẹ́ pé nǹkan tó ṣe máa ti lọ sẹ́wọ̀n ló ń bá bọ̀ yìí, ó gbà àṣírí tí ò yẹ kó tú, kó má jẹ́ òun ló máa pàpà tú, kó lọ fojú balẹ̀ ẹjọ́. Ó tilẹ̀ jẹ́ kó lóògbé òsì mọ́.
Ṣé mo pé mi jẹ́ kí anybody rí òkú Aisha? I didn't allow anybody to. Aisha rẹ́rìn-ín wọlé ní 48 hours to her death. Ó ń jó báyìí. I have the video.
Ó ń jó, tó ń jó, tó ní Lọlá. Mo ní why? Ó ní, "I'm happy because I fulfilled my aim. You accept my children." Mo ní, "They are my children." Ó ní, "Yes, they are." Do you know what her kids used to call me? Èmi go yẹ kí n ti mọ̀ pé ó fẹ́ kú, big mommy. Ó kọ̀ pé wọ́n ló ní, "No more big mommy, she's mommy." Mo ní, "How can they have two mommy? Báwo la ṣe fẹ́ mọ yàtọ̀? Àmọ́ pé ó ti ń lọ ni." Kò ever sọ fún mi. She didn't tell me.
Kábíyèsí, ó mà ṣe o, ó mà ṣe o.
It is well, my sister.
Thank you so much.
It is well.
Thank you. Ọkú tọ́jú àwọn ọmọ.
Ẹ ṣáà bẹ́ mi bẹ́ẹ̀ o, èmi ò bá ọmọ ẹ o.
Ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí Gbogbo ayé báyìí ló ti ń sọ síta báyìí pé kó jọ kó fi àwọn ọmọ yìí lẹ̀. On the kíníjọ́ court yẹn báyìí, time wo ni àwọn?
On the 29.
On the 29, time wo ni?
Gbèsè Victor, 10 in the morning. Victor ni mo fún ọmọ ẹ because ọmọ ẹ jẹ́ Otolúwa làṣẹ Victor Ibrahim. Ìgbà tí mo dé school, Victor ni mo fi síwájú, mo fi Tolúwa làṣẹ sínú because of ọjọ́ iwájú tó bá fẹ́ prove ní bàbá tó bá fẹ́ lò.
Ọjọ́ iwájú.
Ah, what else am I supposed to do that I've not done for this guy?
Ó mà ṣe o. Kò mórè nì, kò mórè nì, kò mórè nì, wọ́n ń tì ní. Ọlọ́run á túbọ̀.
Orí àìsà ló mu, orí àìsà náà ló mémi náà. Ṣe bó sọ pé mi gbọ́dọ̀ jẹ́ káwọn ọmọ bá sọ̀rọ̀ ni? Bọ̀ ojú mo kàn pójú ló rójú ṣàánú kó máa change. Bọ̀ mi mọ̀ pé mo kì í ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tó mọ̀ ṣe tán ní, kò sẹ́ni tó mọ̀ ṣe tán wájú Ọlọ́run, kò sẹ́ni tó mọ̀ ṣe tán. Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ṣe lágbára Ọlọ́run.
Ẹ ṣáà bẹ́ mi bẹ́ẹ̀, ẹ bá mi bẹ̀ because ó threatening mi kí kọ̀ọ̀kan má ṣẹlẹ̀. Ẹ bá mi bẹ̀ kó má fi kọ̀ọ̀kan ṣàwọn ọmọ fún mi o, kó kọ̀ọ̀kan dẹ̀ má ṣe mí. Ẹ ṣáà bẹ́ mi bẹ̀ torí Ọlọ́run. Please, that's just it. I don't have anything against him o. The kids are his kids. I'm not taking it. Just let me fulfill the wish of my late colleague and friend, please.
It is well, it is well.
That's
Ọlọ́run á dúró ti gbogbo yín pẹ̀lú àwọn ọmọ lágbára Ọlọ́run. Àwọn Nigerians ti gbọ́, 10 o'clock ní kóòtù yẹn níjọ́ Tuesday, which is on the 29. So àmọ́ wọn, èmi ò rò pọ́n máa decide níjọ́ yẹn bóyá wọ́n fẹ́ kọ́ ọmọ fún àbó rò pọ́n máa decide.
No.
It's probably just the first hearing àbí nǹkan kan máa tún wà join.
Yeah, it's just the first hearing.
So àwọn èèyàn máa wá síta, they will probably give you a call after this. They will come to support. They will do everything that is within their capacity to ensure that those children remain with you and that they continue to be happy. We've had a few lawyer calls now, just within Tafi Beresho, they've been calling in. Some people have been calling my other phone. They are probably trying to pass a message across to you. They live there in Canada with you guys. So hopefully they will have one advice or the other to give you. So once they talk to me, I will pass them on to you. You let me know the number that they will be calling so that you guys can talk.
You have my number. Just give them that same number.
Kí n fún wọn léyìí tó wà lọ́wọ́ mi, no problem.
same number you have,
Lọ́lá, Ọlọ́run á wà pẹ̀lú yín, ó dáa, mo ti gbọ́.
Amen.
So thank you so much for coming online.
Thank you, my sister. God bless you.
God bless you, children.
Appreciate so.
Olúwa ṣeun ọ̀rẹ́.
Amen.
Kọ́tà wà fúnra fún ni. I will call you later.
Thank
Ṣùgbọ́n Lọ́lá, take care. All right, take care. Bye. Thank you so much, everyone. This is really, really emotional for me. It's really, really emotional, honestly. I am not myself. Gbogbo ẹ̀yin ọkùnrin náà lẹ ti kẹ́kọ̀ọ́ báyìí torí pé nígbà tó bá na obìnrin títí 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 tí tó rò pọ́ mọ́ ò ní mọ̀. Òun náà làwọn ọmọ yẹn ń sọ lójú wa tá à ń gbọ́ yìí pé àwọn ò fẹ́ rí bàbá àwọn sójú mọ́. Àwọn ò fẹ́ rí. Lọ́lá ti ṣe ju nǹkan tí ọmọ ìyá gan ń ṣe fúnyàn. Ọmọ ìyá mi ò lè ṣerú nǹkan tí Lọlá Àlàó ṣe yìí. Àìrí ọmọ ìyá, ọmọ bàbá kan náà tí wọ́n jọ wà lóyìnbó tẹ́ pé tó bá délẹ̀ tán, mo ti rí rí ni tẹ́ pé pálí àbúrò ẹ̀ báyìí ló kọ́kọ́ lọ kì mọ́lẹ̀ nígbà tábúrò ẹ̀ kú nínú ìlú yìí ni mi ò lè gbàgbé. Kọ́lọ́ ń fọ̀run kẹ́ni tí mò ń sọ yẹn. Wọn ò lè ṣe kò tọ́jú kò tó ṣù, wọ́n ti pòórá, wọ́n ti sá lọ because interest wọn ọ̀tọ̀. So ọ̀rẹ́ bí ọmọ ìyá tó kọjá ọmọ ìyá pàápàá nìkan ló lè ṣeré tí Lọlá Àlàó ṣe yìí. Mi ò mọ wáì tí ọmọkùnrin yìí ṣe máa fi ibi san olóore. So ẹjọ́ ti torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Victor Ibrahim, ọkọ létí Aisha Abímbọ́lá, ẹ lọ bá wa bẹ̀ o pé kó jọ kó jẹ́ káwọn ọmọ yìí nísinmi. Ẹ rí i pé báwọn ọmọ ẹ ṣe ń sound, eh? You can sense the enthusiasm in their voice pé they are happy, they sound excited. Ẹ rí bínú wọn ṣe ń dùn. They sounded so enthusiastic pé inú wọn ń dùn. They relate very well with Lola Alao, their mom.
Sọ àwọn ọmọ eléyìí ò ń ṣe ọmọ tẹ́ pé wọ́n fẹ́ sọ̀rọ̀, ẹ̀mí wọn kọ́kọ́ gbọ̀n. Ẹgbọ́n ọmọkùnrin yẹn, ó ní kọ̀ọ̀rọ̀ kóun rí bàbá òun olódòódì. Kọ́lọ̀ má jẹ́ ká wá tì ká fún wọn gbó kó tó wọ̀, kọ́lọ̀ má jẹ́ kí wọ́n ṣubú lójú àwa ìyá wọn yìí. Kọ́lọ̀ ń dẹ́mi wọn sí gbogbo èyí tí ìyá wọn ò ṣe láyé, kọ́lọ̀ ń jẹ́ kán dúró kán ṣe jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Ẹgbọ́n nǹkan tó sọ, lóun ò fẹ́ rí bàbá òun sójú láyé láyé, pé torí pé ṣojú òun ló ṣe na ìyá òun tí ìyá òun fi da láìsàn. Kí la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí? Torí Ọlọ́run, ẹ bá wa sọ fún arákùnrin Victor Ibrahim, Ìkọ̀tún ló ń gbé, bàbá baby father àwọn ọmọ late Aisha Abímbọ́lá ọmọge Campus, pé kó jọ kó jẹ́ káwọn ọmọ ẹ̀ nísinmi ní ibi tí wọ́n wà lọ́dọ̀ ìyá wọn, kó jẹ́ kínú wọn dùn, kó lè concentrate ní sùn, kó má di pé wọ́n tún máa write ìyá wọn. Òun lẹ gbọ́ yẹn, wọ́n ní pé kóòtù yìí ó ti ń affect àwọn ọmọdé bíi pé wọ́n ń gbàgbé uniform, wọ́n ń gbàgbé PE kit sílé, nǹkan tí wọn kì í ṣe tẹ́lẹ̀. Lẹ́nu ìgbà tó bẹ̀rẹ̀ sí ní fòró ẹ̀mí wọn yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe bí ò ṣe yẹ kán ṣe ṣe. Inú àwọn ọmọ yìí ò dùn. Wo àwọn ọmọ kéékèèké, àwọn náà ti ń anticipate ijọ́ kóòtù sódà wọ́n lè pariwo léwọ bàbá wọn. Ìjẹ́ lè wá ṣe gbọ́ bí? Ẹ jọ, gbogbo ẹni tó bá mọ arákùnrin Victor, we are going to continue this on Sunday. Hopefully màá ti get number Victor tó dà á lè pe Victor pé báwo lẹ ṣe wá ṣe é sí ó sì fà àwọn ọmọ ilé kó jẹ́ kán ní ìsinmi, because kò sí bó ṣe lè mọ́ṣẹ́ náà tí wọ́n fẹ́ kó ọmọ fún ẹ, because ìyá wọn ti kó àkọtẹ́lẹ̀ sí inú ọ̀rọ̀ pé òun ò fẹ́ kó súnmọ́ ibi tí àwọn ọmọ òun wà, nítorí pé òun ò fẹ́ káwọn ọmọ òun dàgbà kán joyè women beater, òun ò fẹ́ kán máa lẹ́ni domestic violence látara ẹ, òun ò fẹ́ kán wà ní àkàtà ẹ, torí pé nínà nínà ló fi ṣe ti tòun títí títí tọ́lọ́jọ́ fi dé. So kí ló tún fẹ́? Ẹ mi ò tí ì lè fún yín ní nọ́mbà ẹ̀ nísìnyí. Gbogbo èyí tẹ̀ ń béèrè nọ́mbà ẹ̀, èmi kò gba nọ́mbà ẹ̀ sọ́wọ́ o, but we are just hoping that people will reach out to him and we will be able to get across to him by the time we come back on Sunday, so that we can hear his own version of the story, so that he can listen to his children and say, "Daddy, leave us alone. We are happy where we are." You cannot make them a better parent, because ẹni tó ń tọ́jú wọn tọ́jú wọn dáadáa, inú wọn dùn níbẹ̀. Inú àwọn ọmọ yóò dẹ̀ dùn sí ẹ. Instead, màá gbà ẹ́ lámọ̀ràn pé kó lọ ní sùúrù, just like bí àbúrò olóògbé ṣe sọ pé òun advice ẹ pé gbogbo nǹkan tí o ò ṣe fún àwọn ọmọ yìí láti ilẹ̀, o ò ṣe fi àsìkò yìí kó lo opportunity yìí kó fi ṣe kí ni, kó fi close gap tó wà láàrin ìwọ àti ọmọ ẹ láti Nàìjà kó tó di pé ìyá wọn dolóògbé. Máa ṣe dáadáa díẹ̀ sí wọn, máa rẹ́rìn sí wọn látọ̀ nǹkan. Gradually ló máa fi gain heart wọn, gradually ló máa fi work your way back into their heart. It is not something that is just gonna happen in a day. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹni tó bá mọ Ọ̀gágun Victor, ẹ bá wa sọ pé igi owó òso nílùú òyìnbó o. Lọ́lá Àlàó ò gba millions millions lórí àwọn ọmọ ẹ o. Ó ń tọ́jú àwọn ọmọ ẹ̀. Hours tó ń ṣe tẹ́lẹ̀ gan kò lè ṣe mọ́, torí pé ó ti láwọn ọmọ kéékèèké lọ́wọ́ ń sìn. Ọmọ títí ẹ ti dàgbà, àmọ́ láti padà wálé lásìkò torí àwọn ọmọ títí ẹ kéékèèké yìí, ó láti wá sóúnjẹ fún wọn, láti mójútó wọn. Wọn ò dàbí ọmọ títí ẹ tó ti dàgbà. So sórí báyìí pé wàhálà tó ń ṣe lórí wọn ò ṣe kékeré. Ọmọbìnrin yóò dẹ̀ sì règùn, inú ẹ̀ ń dùn láti máa ṣe, because ó ti rí àwọn ọmọ yìí gẹ́gẹ́ bí àwọn ọmọ olóhùn lòun bí wọn. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa bẹ Victor woman beater pé kó jọ kó má tún gbé habit yìí lọ sọ́dọ̀ àwọn ọmọ, kó jẹ́ káwọn ọmọ yìí fẹ̀dọ̀ lórí òróró, sódà ibi tí ìyá wọn wà á lè nísinmi, inú wọn á lè dùn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá mọ̀, thank you so much. Gbogbo ẹ̀yin tẹ wá gbọ́ wa o. Ìrírí ayé lẹ tún gbọ́ yìí o. Àwọn ọkùnrin tó máa fòró ẹ̀mí èèyàn, tó máa pààyàn, tó lúwẹ̀ máa tún di aláàbọ̀ ara, tẹ́tọ́ bá tún pààyàn tán, wọn ò tún ní jẹ́ káwọn ọmọ nísinmi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin obìnrin tẹ́ bá ń go through domestic violence, ẹ tètè lánú ẹ sọ̀rọ̀. Kí ni káyé ti sọ? Ayé máa fi mí ṣe yẹ̀yẹ́. Ìyẹn ò kí ń sọ̀rọ̀, torí pé ẹni tó bá ti kú ní títí ẹ̀ ti gbé. Òkú ò kí ń sọ̀rọ̀, òkú ò kí ń jà o. Ẹni tó bá wà láyé, òun nìkan la lè gbàlà. Tó bá pariwo síta, òun la lè jà fún, òun la lè fún òun wá pariwo síta fún báyìí pé leave her alone. Domestic violence is not something that we should joke with at all. Ẹ mọyì èèyàn tó ti pa, ẹ mọ èèyàn tó ti wọnú ilẹ̀ lọ, ẹ mọyì èèyàn tẹ́ pé kò dúró ṣèyá àwọn ọmọ ẹ̀ kalẹ̀ nítorí domestic violence. Please do not suffer in silence. Speak out if you have to. Don't think about that next person that is going to mock you. Don't think about that friend that will make jest of you. Speak out if you have to before it's too late, so that ọmọ yóò ní di ọmọ ọlọ́mọ, so that wàhálà yóò ní a lè tí gbé picture ẹ̀ síta. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa hope pé Kò ní fa wàhálà. Gbogbo ẹ̀yin Nigerians tẹ́ wà ní Toronto nílùú Canada, ẹ bá wa dìde ní ọjọ́ kóòtù, ẹ lọ sọ èyí tẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ yìí pé àwọn ọmọ yìí wà happy. Society yín, community yín ni wọ́n wà pé you will do all you can láti support Mummy Lọlá gan pé káwọn ọmọ yìí kọ́ wà pẹ̀lú ẹ̀, pé kọ́ má gba ọmọ lọ́wọ́ wọn, kọ́ kó wọn fún áńgẹ́lì tí gbogbo wa àrírí tó ń ṣe rẹ̀ bí áńgẹ́lì yìí. Èṣù gidi ni òun ní gbogbo ẹbí ń sọ yìí. So tí gbogbo ẹ̀yin Nigerians tẹ́ wà ní Canada, tẹ́ bá lè dìde nítorí Aisha tàbí Bọ́lá pé kí bàbá àwọn ọmọ tó filẹ̀ sáyé kó má fòró ẹ̀mí wọn lọ́dọ̀ Lọlá Àlàó, kó má fòró ẹ̀mí Lọlá Àlàó náà, kó lè rí ẹ̀mí àti àlàáfíà ṣe yá àwọn ọmọ yìí kalẹ̀ pẹ̀lú àwọn títí ẹ̀ náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí gbogbo ọkùnrin tó bá ti ń fòró ẹ̀mí èèyàn, ó tún ti bẹ̀ sí ní fòró kíára parent wọn tí wọ́n adopt, bó ṣe fòró ẹ̀mí ìyá wọn. Jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀bẹ̀ là ń bẹ̀ òṣìkà kó jẹ́ kíyàn rí ilé ayé gbé o. Àwa máa máa gbé ọ̀rọ̀ yìí wá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ń sá, máa máa gbé àwọn ẹbí, àwọn family ẹ̀ wá díẹ̀díẹ̀. Victor, tí o bá lọ jáwọ́ nú àpọ̀n tí ó yọ, kó fà àwọn ọmọ yìí lẹ̀ kí wọ́n nísinmi, fi wọ́n lẹ̀ kán nísinmi o. Ẹ ṣé o, gbogbo àgbáyé, ẹ bá wa sọ fún Victor o pé à ń retí pé kó lọ withdraw case, kó fi àwọn ọmọ lẹ̀ o. Àwọn ọmọ ẹ̀ ló ń sọ fún náà lérí pẹ̀lú ẹ̀yẹ pé àwọn máa bàjà, àwọn máa make ara àwọn available ní court kó tó di pé ó máa máa dì bẹ́ẹ̀, ó máa máa wà messy, messy, messy. Ẹ tètè sọ fún pé kó fi wọ́n sílẹ̀, kó jẹ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n ní dùnú àtayọ̀ àti fọkànbalẹ̀ lọ́dọ̀ ìyá wọn, Mummy Lọlá Àlàó. God bless you, Mummy Lọlá Àlàó. Ẹ ní rí nǹkan gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọlọ́run àtúbọ̀ bá yín tọ́jú wọn, wọn á ṣoríire, wọn á dirún, wọn á digbá o. Ẹ ní jẹ̀bi, ẹ ní ṣoore dáràn. Kí ni mo ṣoore yìí fún? Ọlọ́run ò ní ṣe títí ẹ bẹ́ẹ̀. Èmi Àbíkẹ́, mo máa ń búra mi pé rọra ṣe. Anybody tó bá máa ṣoore o, oore ń kó báyìí, ó ti kó bẹ́ẹ̀ mi láìmọye ìgbà, àmọ́ tí ètúwọ̀ ṣe kò ní kó bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Àwọn ọmọ yìí ò ní dòkú, wọn ò ní pè wọ́n pa lójú oorun, wọn ò ní pè wọ́n pa lójú ayé. Ayé ò ní fi wọ́n dẹ̀ láàmú, bàbá wọn yóò ní rí wọn fi wọ́n dẹ̀ láàmú pàápàá lágbára Ọlọ́run. Ó máa gbé igbá ọpẹ́ lórí wọn ni ní gbogbo ìgbà lágbára Èdùmàrè. Ọlọ́run á dẹ̀ dá gbogbo ọmọ tó tara wọn náà jáde, ọ̀run á dá wọn sí gbogbo wọn báyìí, náà máa dirun, náà máa dìgbà, náà máa gbórúkọ ẹ lárugẹ. So God bless you, Lola Alao. You are doing a wonderful job. We all commend your efforts. We do see the children, they are looking so very well, healthy, and well kept every time. They are always happy. In fact, at times I ask myself that do these children even remember their mom at all? It's because you're doing a great job over them. So God bless you. It will preserve you and bless everything that is yours lágbára Èdùmàrè. Eléyìí wà touching gan fún gbogbo wa lálẹ́ yìí. Ibi tá a máa fi ètò yẹn parí sí lálẹ́ yìí pé at least gbogbo yín ẹ ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo sọ fún yín gbà tí mo ní mò ń gbọ́rọ̀ yìí bọ̀ pé eléyìí ò ń ṣe pé àwíṣe, it's not hearsay. Ẹ gbọ́ látẹnu ọlọ́rọ̀, ẹ ti gbọ́ látẹnu kínní, ẹ ti gbọ́ látẹnu àwọn ọmọ, ẹ ti gbọ́ látàwọn ẹnu àwọn ẹbí Aishat fún ara ẹ̀ pé àwọn ò bá Lọlá Àlàó já, inú àwọn dùn sí bó ṣe ń bá wọn tọ́jú ọmọ, pé àwọn gan ò tí get over ikú ẹni àwọn tí bọ̀bọ̀ yìí, ọkọ yìí, ọkọ òfò yìí tó tún fi bẹ̀rẹ̀ wàhálà kó tó di pa yá máa gbé ẹṣẹ́ pé Victor ó jẹ́ yára ẹ̀ ń bírèèni wọn náìtì lórí social media mọ́ agbo àwọn ọ̀dájú ló ti bọ́ sí yìí o. Eléyìí ò ń sọ̀rọ̀ wa àti Lọ́lá lásán, torí àwa lè ṣe case yìí sì ká ṣe títí dé series 50, a sì ń lọ náà ní lórí story àwọn ẹbí ẹ, gbogbo àwọn family ẹ náà, a sì lè bá wọn gbọ́ gbogbo àwọn distance course ní irú ìgbésí ayé wo lẹ̀ ń gbé, ǹjẹ́ lè tẹ́jú ọmọ ṣọ́ lórí dé ń bẹ́nu ẹbí yín, àwa lè má bá yín gbé lọ bẹ́ẹ̀. Iṣẹ́ táwa ń ṣe lórí social media, bóyá o ò tí ì mọ bó ṣe ń lọ, ó máa ń get rọfọrọfọ pọ̀tọ̀pọ̀tọ̀ gidi gan ni lórí Facebook. Beginning ló sì rí iye, o ò tí ì rí kókó gùn rárá. Tó bá gùn tán, o ò ní lè dúró wò tán. Mo kàn sọ fún ẹni pé eléyìí ò ń ṣe rí ọmọdé o, na very long thing, very very long thing. Kó má bàa gùn torí ìfẹ́ ta ní sáwọn ọmọ ẹ, jẹ́ ká tètè cut series 1 and 2 ẹ short, kó dẹ̀ ṣe kí ni, kó yà ṣe jẹ́ kó sọ àgbéjẹ́ mọ́wọ́. Wọn ò gbọ́mọ ẹ lọ́wọ́ ẹ, wọn ò change orúkọ wọn. Lọ́lá Àlàó sọ pé kọ́ máa jẹ́ Àlàó, orúkọ ẹni wọ́n ń jẹ́ Ibrahim làwọn ọmọ ń jẹ́ ní Victor Ibrahim náà filẹ̀ ní school. Kò ṣe pé bóyá ẹni yìí ó lọ change orúkọ àwọn ọmọ ẹ, àwọn ọmọ ẹ náà sì ni wọ́n, àmọ́ nítorí pé wọ́n jẹ́ minor, wọ́n need a responsible adult tó máa take over upbringing wọn níbi tí ìyá àti bàbá ò ti wà available. So ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run, abẹ̀yìn ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń faramọ́ domestic violence, ẹ̀yin obìnrin, ẹ pariwo, ó ti tó, ẹ má dákẹ́. Ẹ̀yin women beater, ẹ̀yin ọkùnrin tẹ́ responsible, olórí ibú ọkùnrin tẹ́ pé o tún pa ìyàwó tán, ìyàwó tún kú síbẹ̀, ojú ẹ ò kúrò nínú ogún. Kí ni ogún wo làwọn ẹbí ẹ gbélẹ̀ tó ń wá kó tó di pa màmá bẹ́ẹ̀ gbé lọ́lẹ́bùn yẹn? Ó máa ń gùn gan, èmi sì ń wọ̀nú ẹlẹ̀ ibi táwọn ẹbí ẹ tọ́kọ́wọ́ síbẹ̀, wọ́n báǹkì tó fi ń tọ́jú àwọn ọmọ ọ́n láwọn ẹbí ẹ gan sọ pé àwọn ò mọ̀ pé ó bímọ. Ẹni tó ló máa take over àwọn, wọn ló sọ pé òun ò tiẹ̀ mọ̀ pé ó bímọ. How can you ask the children to go into a strange home?
A strange person's care. And you claim that person is your own family member, and your children don't know him, and even the guy in question that you called your own family member does not even know that you've got these children there, and you just expected the children to be moved into his home because you claimed that he is your family member. Who does that? They don't have a relationship. Even if it's a complete stranger tá a pàdé lórí títì ní ọmọ ní relationship pẹ̀lú ni tí wọ́n tán, ìjọba would rather give àwọn ọmọ sí ibi tí wọ́n ti wà happy. Nǹkan tíjọba máa ń wò ni pé, are you happy with this person? Do you know her? How long have you known her? Does she make you happy? If the children says yes, then they allow them into the person's custody. Kò ń sọ̀rọ̀ pé lágbájá ẹbí mi ni. Táwọn ọmọ ò bá ní bond pẹ̀lú ẹ̀, tán ní relationship pẹ̀lú ẹ̀, wọ́n máa gé dànù ni. I'm not talking of relationship pé ẹ̀jẹ̀ pé wọ́n tán, but they do not have a cordial relationship, one-on-one relationship with the person. There's no how you can win the case. And it is the children's happiness, their peace of mind that is very paramount in this case. And that is why you have to think twice that if you want to whip Lola Alao, you are mentally, psychologically, and emotionally whipping your children with her. So this you have to know, accept. You have to know and accept that you are whipping your children in the quest to whip Lola Alao because she did not give you the custody of these children. You are beating your children. And that is why they are sounding the way they just sounded now. I mean, did you hear the children? Huh? Did you hear the way they sounded? It shows how much animosity they've got for you. They are not happy with you. They are not happy with you at all. Your children don't want to come any inch near you. You heard them, both of them. So please, if you don't want it to get worse, if you don't want it to get messy, allow the children their peace of mind where they are. We are not going to judge. We know that you have taken the case to court, but remember, we can come, you know, together as one voice to fight on these children's behalf so that they can be happy and they can live everly happy where they are now. We can actually do that. And that you're not going to find funny if we have to come together as one to speak on behalf of these children. So thank you, everyone. Thank you so, so much. It's rather unfortunate that I'm not going to stay longer than this. Thank you. It's been so, so emotional for me. I've got so many people in the house tonight. Too many people, AJ team. We have an outing, that's Pastor Irobo. We've got Femi Tony here. We have Yeye Dupsy. All of them. We're going out. We're hitting town tonight. So I'm sorry. And I'm not just in the mood again. Like, seriously, I'm not in the mood again. And my crew are here. My crew are here. We need to go somewhere. I've actually cooked a lot today for them. I'm going to be hosting a whole lot of them. I will be going out afterwards. I've done a whole lot of cooking. But unfortunately, this came up and Lola told me, Abike, ṣó mọ̀ pé case yẹn ọjọ́ Tuesday. So I told her before it's Tuesday, I will try as much as possible. I've been cooking all day today and I've done my 6 hours driving as usual. And, you know, so I told her, don't worry, we'll bring this, you know, on air. We'll make sure that we'll call the public's attention to it. We'll seek their opinion, and we will beg of the public to please send a message across to Mr. Victor Ibrahim to allow the children their peace where they are. They are vulnerable. I hope you know they are vulnerable. Please allow them their peace. Let them be focused at school and let them have a good society, you know, life. Please, they really need it. Don't deny them of their society relationship. You don't want the children to be going out again. You don't want them to socialize. You want them to be saying, no, our daddy is here looking for us. They will be hiding away from you. And it might affect them psychologically, mentally, and emotionally. So don't kill them inside. Allow the children to live a normal life. Do not kill them the way you killed their mom before she died. There are ways a man kill a woman before she even died. Ẹ̀yin tẹ́ máa pààyàn sáyé ẹ mọ̀. Bí kóbìnrin wà nù ilé kẹlẹ́ pátí ẹ̀ nídó ọdún 10, ọdún 6. Bí kóbìnrin wà nù ilé kẹsọpẹ́ ẹ̀ ní fún lówó oúnjẹ kó má mẹ̀ṣẹ̀ kẹ má dédé bá sọ̀rọ̀ kẹ pátí kò sí relationship ẹ̀ béèrè ọmọ tó bí fún yín ẹ̀ ń pa obìnrin yẹn sáyé nìyẹn kò dìgbà tó bá kú. So jọ́kanjọ́kan náà ni something will just go wrong. This our head, this our body system is like wire. Tí nǹkan kan bá kọ̀ go wrong báyìí, bí iṣẹ́ kí rewire problem wà nínú mọ́tò náà ni, tó bá fi lè trigger anger engine, ó knock, ó bàjẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ náà ni ara wa yìí ṣe rí. So please, you need to cherish us, you adore us, you know, you need to value women around you. Take care of them.
Nǹkan ẹlẹgẹ́ náà pè wọ́n. So ẹjọ́, torí Ọlọ́run, nígbà tẹ́lẹ̀ bá dẹ̀ tuntun wá ṣẹlẹ̀ yìí, kí ló yẹ kí ìwọ ọkùnrin ṣe bóyá kó tuntun ṣe jù bẹ́ẹ̀ lọ ni, kó ṣe kó tún bàjẹ́, kó tún máa ba àwọn ọmọ tó bí nínú jẹ́, wọ́n bó ṣe ba àwọn ọmọ ẹ nínú jẹ́ lálẹ́ yìí. So we'll be looking forward to hear from Victor. I'm just hoping this will get to him. I'll be coming back big time, oh, and when I come back, we're bringing all your family's history. This is what we do on social media. We'll bring your mother's history, we'll bring your sister's history, we'll bring your uncle's history. Maybe you have a history of women bitter in your family. We'll search all your uncle out. Trust me, by the time I put your picture out, they will bring all your family history here, and we'll be taking it one after the other, and we'll be relating it to what you are doing to your children. So it's called analysis. This is how we do analysis on each other's life on Facebook. So I'm sorry, you might have to find yourself there if you don't yield to the warning now. So thank you so much. We're not threatening you, like seriously. We're doing this for the children, and we are just hoping that you will turn a new leaf after today. Thank you so much, All AJ team. Thank you so much, Away Nation. Thank you so much to all my audience tonight. Thank you, thank you, thank you. I had a huge audience. We had over 2,000. So thank you, thank you, everyone. You've heard it all. Let's continue to support Aisha Abimbola's children with prayer, and may the Lord Almighty protect each and every of our children, whatever it is they had to. God bless you all. I gotta go now. My people are here impatient, but I'm so low in spirit now. I'm hoping that I'll pick after now. Huh? So, Yala Shabi, thank you so much. I acknowledge your presence here. God bless you, Yala Shabi. Thank you so much, All Away Nation. Thank you to all of my year worldwide. Thank you, thank you, thank you, our silent watcher, everyone. Pastor Robo, you say Yala Shabi is your ìyàwó.
Of course.
Excuse me, I don't want you to mess my program tonight. Yala Shabi, Irobo said you are his wife. Anyway, I don't want him to mess my program tonight. I'm going to end this. If I have to come back, I will come back. Thank you, everyone. I gotta go now. Thank you. And to those of you that have called me from Toronto, Canada, you can call me again, Ronke Shakpara. Thank you so much, my darling friend. Thank you, thank you, thank you. Mo notice your ọ̀rẹ́ mi ò ṣe. God bless each and every one of you. Till I come across your way again, hopefully on Sunday, to continue on this same matter. I remain your golden girl, Abike Jagaban, the host of today's show, the CEO of No Cyberbullying Team, the founder of Abike Jagaban Helping Hand Foundation, and also the founder of Abike Jagaban Helping Hand Education Foundation. So to all of our applicants, I will talk to you guys after this session on another show. Thank you so much. I gotta go now. Good night, everyone. To all of my admin, you guys have done a wonderful job. Thank you so much. Bye-bye, everyone. Bye-bye.
Ẹ kọ́ bọ́ǹbù.